Èèyàn, mo jòkó, mo ro ọ̀rọ̀ Awíkonko, mi ò kàn ríro because I don't know why ẹ ṣe dédé fún mi ní 2021, ẹ túbọ̀ ta ní 2025, wọ́n ṣẹ́pẹ̀ fún yín nàbórí yín burú ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ Ọpẹ́yẹmí, is this Ọpẹ́yẹmí? Please, I want people to confirm this for me. Please confirm it in comment section. This is live and direct video call with Ọpẹ́yẹmí, number one. Consult ológùdù ẹlẹ́wọ̀n, ẹ̀yin fún ara yín ẹlẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tèmi ló yàtọ̀ sí ti gbogbo yín. Ẹ̀wọ̀n àlàáfíà lèmi lọ ṣe, ẹ̀wọ̀n ìràpadà ẹ̀mí lèmi lọ ṣe, ẹ̀wọ̀n olè ìbanilórúkọ jẹ́ òun lọ́mọ ẹ̀mí fún o. Àgbo èmi Àyọ̀ká ló máa dádì yẹn gbẹ̀yìn. Ẹ́ awi sweetheart, àgbo mi ló máa dádì yẹn gbẹ̀yìn. I'm a spiritual person. Mo mọ ẹni tó fẹ́ mi dénú, mo mọ ẹni tí ò fẹ́ mi. That is why you cannot see me mingle with anybody. Dáfọ́ ni mi, mo dá dúró. Mi ò lọ́rẹ̀ẹ́ Nàìjíríà, mi ò ní ní Canada tí mo wà yìí. Awíkonko náà ni the first person tó jáde fún mi. Mo wá kí tọmọdé bọ̀, mo reply Awíkonko, mo lo tara mi, ò lo tẹ̀mí, because tí bá lo tẹ̀mí ni, I will not answer any one of them.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀. Lady K ti jáde fún Awíkòkó lórí bí Awíkòkó ti sọ wípé Lady K fẹ́ ṣẹ̀wọ̀n. Awíkòkó sọ pé gbogbo ohun tí Lady K ń sọ pátápátá nípa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ó ní wà àbùkù gbáà ni. Ó wá sọ̀rọ̀ burúkú sí Lady K, ṣùgbọ́n Lady K ti wá jáde gbayagbaya sí Awíkòkó. Ó ní Awíkòkó ṣẹ̀wọ̀n, ó ní bẹ́ẹ̀ ni, ó lóun náà sì ṣẹ̀wọ̀n, ó ní ṣùgbọ́n ẹ̀wọ̀n tó ń lọ ìpè ilé ọgbọ́n lẹ̀wọ̀n tòun jẹ́. Ó léwọ̀n Awíkòkó lórí ìwà àbàjẹ́ àti ìsọkúsọ tó ń sọ, òun náà ni ẹ̀wọ̀n tó lọ. Lady K wá jáde gbayagbaya ìpè ohun tó ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀ òun ò parọ́. Ó ní nítorí pé ẹni ẹ̀mí lòun, Ọlọ́run sì ń bọ̀ òun sọ̀rọ̀ lórí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílé Ifẹ̀. Ó ní bí wọ́n ṣe ń yọ́ só nílé Ifẹ̀, òun náà lòun yọ́ gbọ́. Ó wá fi fọ́tò Ọpẹ́yẹmí àti fídíò bá ń ṣe bá sọ̀rọ̀, ó fi hàn Ọpẹ́yẹmí tí wọ́n sọ pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn, tán sọ pé ó jẹ́ ọmọ àyè tó ń pa kúkúrú, tó ń pa gígùn, tí wọ́n sọ pé ó ń ṣiṣẹ́ fún Ológùdù àti fún Ọ̀ọ̀ni Ifẹ̀. Ó mọ̀ pé sórí ètò rẹ̀ tí wọ́n sì jọ sọ̀rọ̀, àwọn èèyàn sì bí léèrè béèrè tó pọ̀. Gbogbo ẹ̀ ní fi hàn wá ní ìkànnì yìí ní Yorùbá Parapọ̀ TV. Ẹ wò ó, wọ́n ní wọ́n ní rún ha. Lady K sọ̀rọ̀ tó pọ̀, ó máa sọ̀kò ọ̀rọ̀ sáwíkókó ni oníkàwíkókó jáde gbayagbaya tó bá tó bẹ́ẹ̀. Ha, bàbá jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, abẹ́ tí jọ́lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀, ẹ bá wa dọ̀rẹ́, káwa náà ó sì bá yín dọ̀rẹ́. Ẹ wá mọ́ gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ wo nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà gbó, ẹ̀yin ṣàjà ṣíà ẹ̀, ẹ̀já comment lórí ẹ̀, ẹ̀já like ẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn etí tó gbà lọ, ẹ jẹ́ kó gbà bọ̀. Àwọn èèyàn tán gbọ́n táwí kòkó sọ, ẹ̀yẹ́ kan gbọ́n tí Lady K náà fi dá padà, torí pé ìsọ̀rọ̀ ní gbèsè, ìsọkúsí náà ní gbètè gangan. Ẹ̀já gbọ́n tí Lady K wí, àwọn ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sáwí kòkó, ẹ̀já gbọ́, ẹ̀já máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹ̀já subscribe síbẹ̀, ẹ̀já share ẹ̀.
Awíkonko jáde fún mi, Bàbá Èkìtì jáde fún mi, Omíyalé jáde fún mi, ṣùgbọ́n inú mi dùn gbà tó máa ṣẹlẹ̀. Àtẹ̀mí àti Omíyalé lájọ lọ jìyà. Ó kọ̀ wá jẹ́ pé kò tún wá pẹ́ tóbi, ó tún wá tètè filẹ̀, ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀ símọ́ ilẹ̀ lẹ̀, ẹgbẹ́ ẹ̀ jẹrà mọ́ ilẹ̀ lẹ̀. Okó tó fi ń ṣọkọ ìyàwó ẹ̀, ṣọkọ àwọn girlfriend ẹ̀ báyìí, ọ̀fẹ́ làwọn DSS ní kò ṣí kí n máa wò ó. Àbí ẹ fẹ́ yọ owó tọba yín tó ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà tí mo gbẹ́nu sí? Ṣé mo pípa tí mo ń sọ̀rọ̀ bá yín náà, you come to my inbox and I honour you, I call you. Why tó jẹ́ pé gbà tèmi bá dìde láti gba àwọn èèyàn sílẹ̀, Awíkonko máa ń dìde fún mi? Why? Awíkonko, kí ni problem yín pẹ̀lú mi? Kí ni mo ṣe fún yín? Why tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá dìde láti gba àwọn èèyàn nínú ìgbèkùn, iṣẹ́ tí ẹlẹ́dàá rán mi, you will be the first person to come for me? Bẹ́ẹ̀ ṣe ṣe fún mi 2021 nìyẹn o. Èmi àti Awíkonko fẹ́ jà, ojú ogun ti yá. Now Awíkonko ti wá fún mi, ẹ̀yin fans mi, ojú ogun yá. Wo ìṣòro ẹ̀ ní ọdún ayọ̀ tún ni fún mi, ọdún ayọ̀ ni. Nǹkan tó kọ̀ lè jẹ́ káyọ̀ mi yẹn túbọ̀ kún dáadáa ni pé mo ń retí music tí mo máa jó sí, so mo ń retí Awíkonko wọ studio kó kéwì fún mi, ayọ̀ yẹn á lè kún dáadáa. Ṣùgbọ́n mi ò bẹ̀rù yìí o, pátápátá ẹ wọ studio ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí. Awíkonko, ogun tọ́lọ́ ti ṣẹ́ nínú ayé mi, òun lẹ jẹ́. Now Awíkonko ti wá fún mi, ẹ̀yin fans mi, ojú ogun yá. Èmi àti Awíkonko fẹ́ jà, ojú ogun ti yá. Ẹ jẹ́ ká lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Mo fi Elédùmarè bẹ̀ yín, ihun tí mo sọ yìí, ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀ fúnra yín. Ẹ pé mi ò sọ kọ́kọ́ pé ogun bọ̀ bí kan, ọmọ àpàyàn bí kan, ọmọ àṣe, ṣùgbọ́n mo rí pé àwọn èèyàn jábọ́, wọ́n dẹ̀ ṣe kí ni ẹ. So èmi ò pa mi ìdẹ́rù bàyọ̀ torí gbà yẹn lọ́ọ̀ náà. Ṣé mo pé gbà tí mo sọ ìran yẹn náà, this Awíkonko ló kọ́kọ́ jáde fún mi tó pè mí Joseph Alala. Ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀, torí yín ló ṣe dìde ogun sí mi o, torí ẹ̀yin ọmọ Ilé-Ifẹ̀ lẹ Awíkonko ṣe dìde ogun sí mi o. Mo wá sọ, mo láwíkonko ẹ fún mi ní evidence. Awíkonko ní àwọn ṣì bá kábíyèsí sọ̀rọ̀. Mo lókè, ẹ ṣe kọ́kọ́ fún mi. Lẹ́yìn àti kábíyèsí bá tún ti jọ sọ̀rọ̀, Ẹ kàn ṣe short video fún mi, màá bọ́ ta, màá lọ dìbọn pé kábíyèsí yóò jalè, kò ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Awíkókó rí fídíò fún mi. Àfi bí ìròyìn tó ṣe jáde wípé wọ́n ti ju bàbá sínú ilé ńlá l'Amẹ́ríkà, olè ni wọ́n. Mo dẹ̀ bọ́ta, mo ní àbà búrọ́dà mi tọ́lọ́ máa fún mi ní evidence wọn. Alápẹ̀tù adà fún yín jàre, wọn ò evidence fún mi o. Alápẹ̀tù ti wẹ̀ wọ́n o, olè lálápẹ̀tù o, ọba olè ní o, ẹbí gbọ́ olè. Bí mo ṣe fẹ́ fún nìyẹn, mi ò lẹ́mi ò sọ bẹ́ẹ̀ o, gbé o, olè lálápẹ̀tù o, olè ní, olè ní o, ó ti lùjọba Amẹ́ríkà ní jìbìtì. Mo bọ́ta, mo pariwo. Mo fẹ́ lè sọ pé yẹn pẹ̀lú táwọn Awíkókó ti ṣẹlẹ̀ ẹ̀rọ mi sínú. One secondly, ìgbà tó fi arrest Awíkókó, tọ́lọ́ mú ọmọ Awíkókó kóun náà ṣe yahoo, tí mo bọ́ta tí mo wá sọ̀rọ̀ gbà yẹn. Nígbà tẹ́lẹ̀ díẹ̀ pè mí, ẹni bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè. Mo bọ́, I think I come outside, mo dà sọ fẹ́ yọ̀ pé yẹ̀yọ̀ Awíkókó ti lọ wò wá, ó ti dé o, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ rè o. Mo gbà láwọn tó tún padà bá yín solu six kẹ́ tó dé náà. Ẹ lọ bí admin group yín lóore, wọ́n pè mí láàárọ̀, wọ́n pè mí lọ́sàn-án, wọ́n pè mí lálẹ́. Mo pẹ̀lẹ́ tó tún bá yín ṣe kíni, tó tún bá yín bá àwọn èèyàn sọ̀rọ̀, because I don't just know the reason why anything, you be the first person to ṣàyẹ̀gbẹ̀gbà to come for me. Ẹ̀gbọ́n mi ò bẹ̀rù yìí o pátápátá. Ẹ wọ studio ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí. Awíkókó, ogun tọ́lọ́ ti ṣẹ́ nínú ayé mi, òun lẹ jẹ́. Ogun tọ́lọ́ ń ṣẹ́ nínú ayé mi, òun lẹ jẹ́. Fẹ́ bá wọ̀ bóyá mo lè bẹ̀rù yín pé bí àtẹ bá wọ studio, kò sí studio tẹ fẹ́ wọ̀ tó tún fẹ́ hit mọ́ tó ìtẹ́ ti wọ̀ tẹ fi rí 1 million views. Orúkọ Lady K jáwó já views bàjẹ́. You know that. That is why when you come for me, you use my name as headline. Orúkọ mi jáwó já views because I have a lot of enemy. Bẹ́ẹ̀ ṣòwò nìkan ní, ṣòwò nìkan ní, ṣòwò nìkan ní. Àìmọye ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, which I know. Ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́ gan àtúnṣe wá pàdé alẹ́ ní kí ẹ bá sọ̀rọ̀, ìwọ ni ọ̀tá mi ni. I'm a spiritual person. Mo mọ ẹni tó fẹ́ mi dénú, mo mọ ẹni tí ò fẹ́ mi. That is why you cannot see me mingle with anybody. Dáfọ́ ni mi, mo dá dúró. Mi ò lọ́rẹ̀ẹ́ Nàìjíríà, mi ò ní ní Canada tí mo wà yìí. Mi ò ní ọ̀rẹ́, mi ò ní kankan. I'm a coded person because kò sẹ́ni tá lè gbára lé. People are wicked. Ohun tó ti lè mú bàbá tó lè máa pa ọmọ ẹ̀ nítorí owó, ṣé wọn ọ̀rẹ́ ló wà ní dàbí? Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò mingle pẹ̀lú àwọn èèyàn. So ogun tó lọ́wọ́ ti ṣẹ́ nínú ayé mi, òun lẹ jẹ́. Ẹ lè tì mí mọ́, ẹ lè tì mí, ẹ lè mì mí làkàlàkà. Awíkókó, I just want you to know that ẹlẹ́wọ̀n ni yín, ẹlẹ́wọ̀n ni mí. Pàdípàdí lèmi àti yín. Ẹ̀wọ̀n ti tèmi kọ̀ ní ayọ̀ àti ọpẹ́ nínú, ẹ̀wọ̀n ti ti yín ìbànújẹ́ ni. I'm not sorry to say this. Defamation of character lẹ́tọ́ yẹn lọ ṣẹ̀wọ̀n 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 ṣẹ̀wọ̀n. Ẹ̀ mọ ìgbà tó ti arrest. I was just arrested once now. Wọn ò dẹ̀ lè arrest mi mọ́ tí Jésù bá fi dé, àfi tí ò bá ń ṣe wípé mò ń jà fún àwọn tí ìyà ń jẹ nílé Ifẹ̀ nìkan ló kù. Lálálẹ̀ ilẹ̀ Ifẹ̀ ò ní dìde, ní ò ní jà fún mi. Gbogbo ẹ̀yin tẹ́ bá plan, because for you to come outside láti sọ wípé wọ́n fẹ́ wọ́n Lady K fẹ́, ọ̀tá tèmi fẹ́ parí ìrìnàjò ayé ẹ̀sẹ̀ wọn, that means you know what you are saying. Àìtí lẹ́yìn tẹ́tí don cook ẹ̀. I fear nobody, and mind you, you cannot stop me from Ilé Ifẹ̀ case. I stand gidigba. Mo sì sọ fún yín lánàá. Ẹ̀yin èèyàn, kí ni mo sọ fún yín bíbá ìlànà tí mo ṣe program? I'm a spiritual person. Kẹtó kú kẹtó pa, onímájẹ̀mú ti fi hàn mí. Mo ṣe program bíbá ìlànà, mo sọ̀rọ̀ kan, mo ní báwo yìí kẹ lọ gbélé wì dìde. Mo sọ bẹ́ẹ̀ bí mi ò sọ bẹ́ẹ̀? Níwájú ọba tó dá ayé àtọ̀run, kò sẹ́ni tó sọ fún mi pé Awíkókó máa jáde fún mi o. Wọ́n bí mo ṣe ń ṣe program lọ ní Olúwa, ohun yẹn ni mo gbọ́ pé ọmọ gbélé wì dìde fún ẹ. Awíkókó, go ahead, òfu ọjọ́ kejì ọjà òun lórí ọ̀rọ̀ mi. I will not fight you. Yes, ẹ ṣe kọ́lé show, ẹ jẹ́ káwọn èèyàn pé, ẹ jẹ́ kó bú mi. Mi ò láṣìírí lọ́wọ́ yín. Tí bá dẹ̀ yẹn, gbé síta, ẹ gbé síta. Bàbá wò bí àlejò kí láṣìírí lọ́wọ́ Awíkókó ló ṣe bá bẹ̀ bá ta ni àṣírí lọ́wọ́ ta ni? Kí ló fẹ́ dẹ̀gbà táwí gbogbo pọ̀? Kí ni nǹkan náà à ń pọ́kúlé là ń sọ pọ́ fọ̀ṣẹ́. Mi ò ní àṣírí kankan lọ́wọ́ Awíkókó. Bẹ́ẹ̀ ni, mi ò ní. Gbogbo ẹnu ni mo fi sọ. Gbogbo ohun tẹ́ bá wò pé fẹ́ fi bá mi jà, all because of monetization àbí tó gbowó gold. Ológùdù ti gbowó wá fún yín, because ló mọ̀ pé tẹ̀ náà lè máa má jù. Ológùdù ti gbowó wá fún yín. Go ọ̀sán gbàwó, wàá bọ́yàwó, wàá bọ́ ọmọ náà, wàá lè kó sí mọ́tò, wàá ṣe big man náà, wàá tọ́jú àwọn girlfriend yẹn. Kí ló dé tó wà ní gbowó? Ẹni ẹlẹ́wì special announcement tó bá gbé orúkọ mi wá bá wípé kẹ bọ́ta kẹ ṣe wì fún mi, ẹ gbowó, ẹ ṣe. Tẹ bá dẹ̀ ṣe ṣe máa jù sínú, máa play lórí show mi. Anybody, any speaker, any blogger tó bá gbé jáde fún ẹ̀mí Àyọ̀ká, ẹ bọ́ta, màá tún ṣe kí ni, màá tún gbé show yìí. Ẹ dára tó bá ti wù yín nípa ìfẹ́ olùgbàlà ni, kì yóò sí kankan mímí ọlẹ́mi mi ò ẹ lè gba ohun lójú mi. Ah, èmi lọ́dún yìí, ah, èmi lọ́dún mi wà ní sùn, èmi wàhálà ìbí ìbára oorun sùn. Mo fẹ́ ṣe ìṣòro ni. Mo ti ní tẹ̀sán pé ìṣòro wà fún mi nínú yàrá mi. Òun lèmi máa ń bọ́ lọ́run mi sọ̀rọ̀ jù. Ẹ gbọ́, ẹ lè dí mi lọ́wọ́. Àìsàn gidigba pẹ̀lú àwọn Ilé Ifẹ̀, and I'm ready to fight this battle to the end. That is me. Nothing can stop me. If I will tell blogger kọ́ dìde, kọ́ blog mi èdè èyí tí bá rí pé ó dà pé ṣòtì ẹ̀ yóò ta lẹ́nu dáadáa, ó máa jó àwọn èèyàn lára pé ṣé lè ní kẹ́lẹ́ ní iṣẹ́ ṣòfò, máa gbé wá sí YouTube mi. Ó gbọ́, máa gbé wá sí YouTube mi. That is me. Ìkàlẹ̀ yìí yọ ẹ torí owó ẹ ta ọmọ ìyá yín, ẹ torí owó ẹ wọ ọ̀run ṣùṣù bí ẹni tí ò ní kú mọ́. Àtijọ́ tẹ ti ń ṣe náà kí lẹ dà? Gbogbo ẹ̀yin ọ̀bà yẹn jẹ́, ẹ lè gbówó lọ sọ́run. Bóyá Boko Haram ló ṣe máa wá kó gbogbo owó tẹ kó jọ. Ẹ jọ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, òtítọ́ ló máa lékè. Wọ́n jáde fún mi gbà yẹn lọ́hùn, ìbínú ẹ̀ ni mo fi wá jáde. Tẹ bá dẹ̀ lọ́wọ́ show tí mo ṣe nígbà yẹn náà tí mo fi reply Awíkonko, mo sọ nínú show yẹn, wọ́n ní tí mo bá tiẹ̀ fi tọmọdé sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́yìn dẹ̀ fi tàgbà gbà á? Nǹkan tí mo rí ni tí mo fi sunkún, mo fi ìbínú sọ̀rọ̀. The next year, Awíkonko wọ studio fún mi, ó fi mi pawó monetization.
Awíkókó, ṣé yóò tí tó yín ni? Èmi rò pé yẹ kẹ́ ti lẹ́yìn nígbà yẹn. Ẹni tí tó bá ti jọmọ́ wípé ká save life àwọn èèyàn, tí mo bá ti ń yà lọ síbẹ̀, mo rò pé yẹ kẹ́ ti lẹ́yìn kẹ́ má débẹ̀ mọ́. Àbí ẹ fẹ́ yọ owó tọba yín tó ń ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà tí mo gbẹ́nu sí? Ṣé mo pípa tí mo ń sọ̀rọ̀ ọba yín náà, you come to my inbox and I honour you, I call you. Láti ilẹ̀, I always tell people that you are like a brother to me. Mi ìdẹ̀yìn nǹkan tó máa jẹ́ kémi àti yín jà, tábà jà máa parí ẹ̀ ni. But I think this is getting too much for you, sir. Why coming for me again? Because of your ọba Ọọ̀ni of Ifẹ̀? Okay, Ológùdù ti gbé gold fún yín, ẹ ti gba gold lọ́wọ́ ẹ̀. Ṣe ti gba gold? Ológùdù ẹlẹ́wọ̀n, ẹ̀yin fún ara yín ẹlẹ́wọ̀n. Ẹ̀wọ̀n tèmi ló yàtọ̀ sí ti gbogbo yín. Ẹ̀wọ̀n àlàáfíà lèmi lọ ṣe, ẹ̀wọ̀n ìràpadà ẹ̀mí lèmi lọ ṣe. Ẹ̀wọ̀n olè ìbanilórúkọ jẹ́ òun lọ́mọ ẹ̀yìn fún o. Ẹ̀wọ̀n tí wọ́n mú ẹ̀yin fún tẹ̀yin lọ ṣe, Awíkókó, ó yàtọ̀ sí tèmi lọ ṣe. Èmi Àyọ̀ká tẹ̀dẹ̀ ń wò yìí, mi ò tún bá wọn ṣẹ̀wọ̀n mọ́ ní ayé mi. Mo ti sacrifice enough. Mi ò nítorí ọmọ Yorùbá kan pé ẹ̀ mò ń jà fún wọn lè fẹ́ kémi ṣẹ̀wọ̀n. Ọba tó bá fẹ́ rán mi lọ́wọ̀n, kó rán àkọ́bí ọmọ ẹ̀ lẹ́wọ̀n, kó dẹ̀ ra Awíkókó lẹ́wọ̀n. Why tó jẹ́ pé gbà tèmi bá dìde láti gba àwọn èèyàn sílẹ̀, Awíkókó máa ń dìde fún mi? Why? Awíkókó náà ni the first person tó jáde fún mi. Mo wá kí tọmọdé bọ̀, mo reply Awíkókó, mo lo tara mi, ò lo tẹ̀mí, because tí bá lo tẹ̀mí ni, I will not answer any one of them. Awíkókó jáde fún mi, Bàbá Èkìtì jáde fún mi, Omíyalé jáde fún mi. Ṣùgbọ́n mi dùn gbà tó máa ṣẹlẹ̀, àtẹ̀mí àti Omíyalé lájọ lọ jìyà. Ó kọ̀ wá jẹ́ pé kò tún wá pẹ́ òbí ó tún wá tètè filẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ ẹ̀ símọ́ ilẹ̀ lẹ̀, ẹgbẹ́ ẹ̀ jẹrà mọ́ ilẹ̀ lẹ̀. Okó tó fi ń ṣọkọ ìyàwó ẹ̀, ṣọkọ àwọn girlfriend ẹ̀ báyìí, ọ̀fẹ́ làwọn DSS ní kó ṣí kí máa wò. Mo dìde láti gba àwọn ará Ilé Ifẹ̀ sílẹ̀ nínú ìgbèkùn. Awíkókó tún jáde fún mi. Awíkókó, I don't watch your show. Ẹ̀yin èèyàn, ẹ bá mi bi Awíkókó léèrè pé kí ni mo ṣe fáwíkókó. Awíkókó, I'm a messenger of God. Èmi gan máa jókòó, máa sọ́kọ́ lọ́nkọ́, Olúwa, kí ló dé tó fi jẹ́ èmi? Mi ò mọ àwọn ará Ilé Ifẹ̀ yìí, mi ò mọ ní ìrìṣàrí, mi ò mọ Ọọ̀ni of Ifẹ̀ rí, mi ò mọ àwọn ará Ilé Ifẹ̀ rí. Ẹ̀yin ọmọ Ifẹ̀, ẹ ṣáà ti rí ṣọ̀tà Awíkóńkó ṣe fún mi. Awíkóńkó ní pé ọ̀tá tèmi Àyọ̀ká fẹ́ parí ayé ẹ̀ sínú ẹ̀wọ̀n. Òun mo ṣe kọ topic tẹ́wọ́ lókè wípé Awíkóńkó àti Lady K ẹlẹ́wọ̀n, Ọọ̀ni of Ifẹ̀, ẹ má rán ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n. Message fún Nàìjíríà. Awíkóńkó kọ́ gbàràgàdà báyìí, ó dẹ̀ gbé picture mi sí, ó ṣe show fún mi again. Ní tilẹ̀ tí Ọlọ́run, I don't know, èèyàn kan ló sọ fún mi pé Lady K, Awíkóńkó ti ṣe show fún ẹ. Ẹsẹ̀kẹsẹ̀ mo kí fóònù mi mọ́lẹ̀ torí mi ò ní access sáwọn Facebook kọjá fóònù ẹyọ kan. Gbogbo fóònù mi tó kù, mi lè lọ Facebook. Mo wá lọ sí YouTube, mo wá type Awíkóńkó, ó dẹ̀ gbé show yẹn wá. Mo rí pé Awíkóńkó ṣe show yẹn fún mi lálẹ́ àná. Bí mo ṣe rí báyìí, mo forward ẹ̀. The only place tí mo gbọ́, mi ò bí mo gbọ́ fún one minute ni wípé ó ní ohun tó ṣe fún Saheed ọmọ bọ̀tá ṣèbẹ́ yìí náà lẹ́pa. Ìyẹn nìkan mo gbọ́ statement yẹn báyìí, mo kọ̀ kúrò bẹ́ẹ̀ ni. Awíkóńkó, kí ni problem yín pẹ̀lú mi? Kí ni mo ṣe fún yín? Wáyé tó jẹ́ pé gbogbo ìgbà tí mo bá dìde láti gba àwọn èèyàn nínú ìgbèkùn, iṣẹ́ tí ẹlẹ́dàá rán mi, you will be the first person to come for me? Bẹ́ẹ̀ ṣe ṣe fún mi 2021 nìyẹn o. Ẹ̀yẹ yọ, Awíkóńkó ṣe the same thing fún mi nígbà tí mo rí ìran tó padà wá sí ìjà ìrìn nílẹ̀ ìtìsín tó ìran tí mo rí tèmi fún ara mi gbọ́ padà lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Bí Awíkóńkó ṣe jáde fún nígbà yẹn náà nìyí o. Awíkóńkó ṣe show fún mi, mo kí tọmọdé bọ̀ nígbà yẹn pé why this? Níbi tó dùn mí dé, ìran tí mo rí tí mo fi odidi ọjọ́ 3 sun ẹkún wípé ṣé bẹ́ẹ̀ mi ṣe máa sọnù nílùú yẹn ni, tí mo dẹ̀ rí bí mo ṣe rí ìran yẹn tó dẹ̀ yẹ pé gbogbo kíní yẹn náà ló ṣiṣẹ́ dì sí, ló ṣiṣẹ́ dì sí. Kéèyàn tó rí ìran ní ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, kó tó wá bọ́ síta wá máa sunkún. Awíkóńkó sọ statement kan fún níjọ́ náà, wọ́n ní mo ti gba owó lọ́wọ́ olóṣèlú, mi ò fẹ́ kó gba Yorùbá Nation. But lójú òtò ní Awíkóńkó pẹ̀lẹ́ ẹni tó sọ wípé dead on arrival lọ́wọ́ Yorùbá Nation, kò sí nǹkan tó jẹ́ Yorùbá Nation. Mi ò rò bí mo bọ́ta rí ní àtìgbà kí n sọ wípé mo deny Yorùbá Nation. Mo ṣe títí mo tún sọra mi ní baby of Odùduwà Nation. Mo fi 3 days mo fi sun ẹkún. Fídíò táwọn èèyàn sì gbé kiri dè ní eléyìí lẹ́ni eléyìí, wọ́n tún send ẹ̀ sí mi. Ṣe bóun mo fi wọ̀nyí ní alẹ́ àná, ìyọ̀bọ send ẹ̀ sí mi, ó tún máa dàrú yìí. Prince One tí gbogbo wa mọ̀ ní Yorùbá Nation náà tún ti send ẹ̀ sí mi. I was like, kí lélẹ́yìí? But during that period, at that time, nígbà tí ìjìyà yẹn dé, there is one other person náà, ìyẹn náà jáde fún mi. Ẹ̀yin mẹ́rin lẹ jáde fún mi gbà yẹn. Awíkonko, why? I don't want to fight you, but I'm warning you, stay away from me. Tó bá dẹ̀ jẹ́ pé return match lẹ fẹ́ gbá nígbà tó mú yín, tó mú ọmọ yín, tí mo wá pariwo lórí social media pé ah, wọ́n ti gbá Awíkonko, but lẹ́yìn àti sọ̀rọ̀ náà bí ẹ̀gbọ́n àtàbúrò, because mo kàn jókòó, mo kàn imagine pé kí ló lè sọ Awíkonko sílẹ̀? Ṣé torí owó gold àbọ̀ ti promise Awíkonko lówó kòkó? Because I don't get it. Torí mo mọ̀ pé bí owó lẹ́yìn máa wà tí ẹ̀yin ò ń ṣe nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́ títí yín náà, ẹ̀ ń ṣe nǹkan fún yàn lọ́fẹ̀ẹ́ tí yín, torí owó lọ́lọ́run ṣe dá yín. Ṣùgbọ́n dẹ̀mí nítorí àlàáfíà ayérayé àti ìdùnnú ọlá ìlópin ló dá mi fún. Ẹ̀yin èèyàn, mo dòkó, mo ro ọ̀rọ̀ Awíkonko, mi ò kàn ríro because I don't know why ẹ ṣe gídé ìfún mi ní 2021, ẹ túbọ̀ ta ní 2025. Wọ́n ṣẹ́pẹ̀ fún yín nàbórí yín burú ni? Ìbéèrè ni mo bí yín o, mi ò bú yín o. Tó bá dẹ̀wù yẹn bọ́ta kẹ lórí àwọn bàbá mi ló burú, mi ò ní dá yín lò.
Bí ìtẹ̀ ní wo show yẹn débi tí màá mọ tẹ sọ bẹ́ẹ̀ ìtẹ̀ ṣe, the only place tí mo wò ń bẹ̀ nìyẹn. Mo fi alálẹ̀lẹ̀ Oòduà, ìṣẹ̀dá gbogbo àwọn innocent people tó wà nílé Ifẹ̀ tí mo ń jà fún, mo fi búra fún yín. The only thing tí mo gbọ́ nínú ìtẹ̀ ṣe òun ni wípé ẹ̀yin náà lẹ́pọ̀ ọmọ bọ̀tá. Mo ṣe gbọ́ báyìí, mo kúrò bẹ́ẹ̀ ni, mo dẹ̀ forward dé bẹ́ẹ̀ ni. Mi ò gbọ́ láti bẹ̀rẹ̀. Bí mo ṣe click sí tí yóò tó bó ṣe gbẹgbẹgbẹ báyìí, mo forward ẹ̀ ní ibi tí mo stop ẹ̀ sí, ní ibi tí mo sọ fún yín yẹn, mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So any show tẹ́ bá ṣe fún mi, I promise you, mi ò ní wò, mi ò ní wò. And the reason why tí mi ò ṣe ní wò ni pé ẹ fẹ́ gbá return match ọba yẹn lẹ́wọ̀n lamẹ́ríkà, but ẹ má gbàgbé náà Awíkonko, èmi àti yíjọ sọ̀rọ̀ wọ́n lọ́wọ́ lórí ọ̀rọ̀ ọba yìí nígbà tí ọba Olúpẹ̀tù, àbí ẹ bá mi kọ orúkọ ìlú ọba Awíkonko yẹn, ọba ìlú ẹ̀jalè, ó lu jìbìtì fún ìjọba Amẹ́ríkà. Olè kò sí kan kékeré, olè olè ló lè ń jẹ́. Tó bá ṣe 419, olè ló jà. Tó bá parọ́ gbowó, olè ló jà. Ọba ìlú Awíkonko jalè l'Amẹ́ríkà. Mo wá ṣe program nípa ẹ̀, gbogbo news ló gbé, gbogbo ayé ló mọ̀. The next thing, mo ṣe parí program, mo rí message Awíkonko wípé kí n stop program tí mo ṣe. Mo dẹ̀ pé wọ́n, mo ní why sir? Wọ́n ní torí ọba àwọn ò jalè, àwọn àti kábíyèsí ti jọ sọ̀rọ̀. Mo ní really? Wọ́n ní yes. Mo lẹ́mọ̀kan tó ṣẹlẹ̀, fún mi evidence. You know I always ask for evidence. Gbogbo tí bá ń ṣe, mo máa ní evidence. Gbogbo ẹ̀yin tó gbalẹ̀ yìí, ẹ bá evidence wa. Mo ní àwọn ọ̀kan lọ́wọ́ tí mo ṣì ń dì. Gbogbo ẹ̀ tọ́mọ́tà sì kò má kù síta, máa kó síta mọ́nàká ìta nìyí. Ẹ lọ ṣèwádìí pé ọmọ tó tiẹ̀ wá ń gbó, wọ́n ní ajá tó gidi tó jòkó tó wádìí tó gidi tó ń gbó, kí ló lè kọ́ sí ẹ̀? Tẹ lọ ṣèwádìí lọ́wọ́ àwọn ọmọ Ilé-Ifẹ̀, tẹ gbogbo ṣẹlẹ̀ sí wọn, etí yóò di ojú yóò fọ́ náà. Ẹ gbọ́ gbogbo voice note àwọn èèyàn tí mo play, ẹ gbé báwọn èèyàn ṣe ń gbọ́ ìsórí show tó ní kálukú sọ tí wọ́n là kọjá. Ṣe fẹ́ káwọn èèyàn dákẹ́ kú sí Nàìjíríà ní? Àwọn ọmọ pariwo Nàìjíríà government, Nàìjíríà government. Ṣe ní pé government ò ṣe wá, àwọn àgọ́ là ń ṣe ra wa. Àwọn gbogbo ò gbọdọ̀ ní power láti wọlé sí àárín ìjọ ètò ìṣèjọba Nàìjíríà. Ìlú yẹn máa fọ́ká tó pátápátá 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 pẹ̀lú tẹ̀ ṣe fún mi. I respect you so much, I honor you so much, but you keep on coming for me. When it is time for you to stand for people, you will attack me. Ẹ dàgbà lè dìde dúró fún àwọn èèyàn, ẹ má attack ẹni tó ń ṣe náà. Mind your lane. Ẹ má bí hashtag Awikonko. Let him come and listen to what I'm saying. Ẹ wá play show mi, àwọn ibi tó jẹ́ confirm work tó yẹ kẹ́ play. I don't think you play it, because if you play it, I know people will curse you on your platform. Ibi tí mo wá ti sọ̀rọ̀ nìkan lẹ́mọ̀ máa play wa, people will start cursing me. Ọmọ yẹn rúbọ bàjẹ́, ẹ bó ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀ fífẹ́, but you will not play the original. Ẹ̀yin ìjọba mi ṣe èso èyí tó gbà ló kó gbà bọ̀. Àwọn tí wọ́n gbọ́ ìta Awíkonko ṣe, let them listen to my own side of story. Let them listen to my own side of story. That is why I always tell people, please share this show, not for any other thing. Yóò gba monetization Facebook, mi ò gbà, mi ò gbà. Tí bá ní ẹ share, tí èrò 1 million bá wọ̀ mí lórí Facebook, kì í ṣe pé mo fẹ́ fi gbowó. Comment tí mo fi gbowó látọdún tí mo ti ṣí Facebook mi, ẹ lọ wo iye followers tí mo ní, ó yẹ kí n máa fi make owó ni. I did, mi ò ṣe. Mo rá àwọn tí followers wọn ò tó ti tèmi tí wọ́n máa post iye tí Facebook sọ fún wọn wípé Facebook sọ $33,000. $33,000 is it a small money? Ẹlòmíràn post òun gba $20,000 lórí Facebook. Ṣówó kékeré ni? Ṣé tí mo bá gbà yẹn lẹ́ẹ̀mejì, ṣé life mi ò tún ní change? Ṣáà ní ṣe give away? Ẹ̀yẹ yọ, ẹ̀yin tẹ́ máa jẹ give away wá, ipá ti ṣe give away tipẹ́. Ẹ̀jọ̀, ṣé àní ṣe give away? Tí bá rí gbogbo yẹn, tí bá rí $20,000 gba monetization, èmi Àyọ̀ká mo fi àsìkò yìí sọ wípé $15,000 máa fi ṣe give away. I will keep that $5,000. Ó wá tó èèyàn ló máa kù. Ibi tí mo bá ná $50,000 dé fún àwọn èèyàn, tí mo kọ́kọ́ settle àwọn opó lọ, tí mo settle àwọn àkọ́dá, tí mo settle àwọn aláìníyà, tí mo settle àwọn single mother, ah, wọ́n á mọ̀ wípé yes, èèyàn fún wọn lówó. Ah, ayé àwọn èèyàn change for good. Mi ò ṣe lè onífẹ̀kúfẹ̀ owó. I'm not that kind of person. Ẹ máa ṣe ẹ̀yẹ́ ní comment yẹn yẹn yàn bí ẹ Boko Haram ló ṣe máa wá kó gbogbo ègún tẹ kó jọ tẹ́lẹ̀, kó ọ̀rọ̀ jọ. Ẹ gbọ́n tí Bíbélì sọ ni. Bíbélì sọ wípé aṣiwèrè kọ́rọ̀ jọ, kò mẹ́ni tó máa lọ. Bíbélì ti fi ẹ̀yìn ìka ènìyàn, ó fi yéwé aṣiwèrè. Bíbélì fi ẹ̀yìn olè ọ̀já onílé fi bọ́ títí ẹ̀. Bíbélì fi yéwé aṣiwèrè ènìyàn. Ó wá tí wàá fà á lọ fà bọ̀. Ó ní ẹ wá sọ fún aṣiwèrè pé kò ní dáa fún. Ẹ sọ fún ìkà wípé kò ní dáa fún. Gbogbo yẹn ní bẹ́ẹ̀ Ọlọ́run nítorí ohun ayé wọ́n pa kókó, wọ́n pa kókó, and you have the guts to come outside for me, Awikonko. And a lot of people were there looking you as a truth sayer, not knowing that you are demon. Demon ni yín sà, demon burúkú ni yín. Ẹni tó yẹ táwọn èèyàn máa péjọ lọ́ba, ẹni tó yẹ kẹ́ stand for the voice for the voiceless, kẹ́ dìde lórí òtítọ́. Do you go to Ilé Ifẹ̀ and ask people what they are facing there, Awikonko, before coming for me? Ṣé ẹ lọ sí Ilé Ifẹ̀? Ẹ yọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí play voice note. Ẹni tó bá fẹ́ pè wọlé, ó yá. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣó Ilé Ifẹ̀ ni. Gbogbo ẹni tẹ́ bá ní evidence nípa Onírìṣà, nípa Ológùdù, ẹ máa dá wá. Tẹ́ bá lọ́wọ́ àṣírí tó gbá sí, ẹ kó gbogbo evidence yín wá. Mo ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú yín. Ẹ ó dọ̀dẹ̀ jẹ́ connect yín mọ́ Bluetooth because mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa play Ilé Ifẹ̀ yá. O ti kúrò lórí Awíkonko. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ sí, you are free to call in. Ẹ já tó wá bẹ̀rẹ̀ Ilé Ifẹ̀, ayẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ́ ti rí kọ́là ẹ gbọ́ sọ. Mi ò bẹ̀rù, ẹ máa ṣe show lọ, ẹ máa pawó YouTube yín lọ, ẹ pa YouTube, ẹ pa Facebook. Ṣùgbọ́n mo mọ̀ pé èèyàn oníta ìjà iyẹ̀pẹ̀ kó gba owó òkúta náà. Ẹ jẹ́ ká máa lọ sílẹ̀ Ifẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sọ̀rọ̀ Awíkonko, ah, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀, mi sọ̀rọ̀ o. Ẹ̀yin tẹ́ ti pé, ó yá, ìpè wọlé padà ká sáré gbọ́ títí yín. Now let's go back to Ilé Ifẹ̀, ibi tá a ti ń bọ̀ wá. Ẹ jẹ́ ká sáré play àwọn voice note kan. Ẹ wá gbọ́ o. Lẹ́ni kí n pariwo, àwọn ọmọ yẹn ń pààyàn, àwọn kinní kan ṣẹlẹ̀ Ilé-Ifẹ̀, àwọn ọmọ yẹn, àwọn àgbààgbà ìlú náà wọn ò máa sọ wípé kò rí bẹ́ẹ̀, báwọn ọmọ yẹn ò pààyàn. Àwọn àlọ́ àlọ́ máa jáde sí yìí. Nígbà tẹ́mi máa bẹ̀rẹ̀ program Ilé Ifẹ̀ yẹn yàn, did I mention Alora?
Did I mention ẹyẹ ẹ ayé? Did I mention ayé? Did I mention Alora? But today, ẹ wo bí àṣírí ṣe tú, báwo Alora ṣe ń bọ́ta tó ń sọ, ẹyẹ ń sọ títí wọn, ayé ń sọ títí wọn. Ẹ jẹ́ sáré fún wa ní voice note méjì kan ká sáré gbọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀. Ẹ wá gbọ́ àwọn ọmọ tó build nílé Ifẹ̀, àwọn ọmọ nílùú bọ́ síta gan, wọ́n ṣe voice note wípé àwọn ọmọ olóyè ìlú ló ń ṣiṣẹ́ bí ló ń pa àwọn èèyàn, ló ṣe oríṣiríṣi. And I keep on saying that kò sí nǹkan tó mọ̀ mí kọ́ yẹn. Ìkọ́ tẹ̀mí fẹ́ ni wípé ilẹ̀ àwọn onílẹ̀, àwọn tó nílẹ̀ bọ́ síta, wọ́n ṣọ́ oríṣiríṣi, wọ́n pariwo, wọ́n ṣọ́ fídíò bí wọ́n ṣe ń lù wọ́n, ìkọ́ tó ń ṣe fún àwọn èèyàn. Àwọn gbogbo you are coming for me, keep it up. The Lord is your strength and the Lord is also my strength also. Mi ní búyí this time around, kò ní dàbí ti 2021. Mi ní búyí 2021, ṣe mọ̀ pé mo búyí yẹ́, mi ní búyí láfi yín lẹ̀. Now, Ọpẹ́yẹmí, ara ẹ̀mí ti confirm báyìí with this picture tí mo rí ní iṣẹ́ nìyẹn, ètò nìyẹn. With this picture tí mo rí, so mo ti confirm pé ẹ̀yin ni ẹni ẹ̀ ń ta kòkó, ẹ̀ ń ra kòkó, iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn. Ẹni ọ́fíìsì ni.
Mo tún ṣiṣẹ́ mining, mo tún bẹ́ẹ̀ ni.
Ẹ tún ṣiṣẹ́ mining. Ta lẹ mining fún?
Bẹ́ẹ̀ni.
Ṣé ìjọba Nàìjíríà lẹ ṣiṣẹ́ mining fún?
Bẹ́ẹ̀ni.
Ìjọba Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, rárá o, ìjọba Nàìjíríà, wọn kálukú ló ní license mining lọ́wọ́, ẹ̀bí dáadáa.
Oníkálukú.
Àwọn kan wà ní license, gba license lọ́wọ́ bàjọ́, lọ́wọ́ ìjọba, ẹ̀bí dáadáa.
So ẹ gba license mining lọ́wọ́ ìjọba ni?
Èmi dàbí agent fún àwọn tó ní license yẹn ni, má bá wọn ra báìkì.
Ẹ má bá wọn rà. Ẹ̀yin tí a bá ní question tẹ́ bá fẹ́ bí Ọpẹ́yẹmí number one, ẹ máa kọ sí comment section.
Ó yá, kọ́ máa béèrè báyìí, kọ́ máa béèrè báyìí.
You know me very well, I don't support evil. Mi ò dẹ̀ kí n gbèsè yín àbòsí, so ẹ mọ̀ mí dáadáa, ẹ̀yin tẹ́ ń wò mí náà. Ọpẹ́yẹmí, kòkó tẹ̀ ń rà tẹ̀ ń ta yẹn, ṣé ẹ̀ ń rà lọ́wọ́ àwọn èèyàn ní abẹ́ lóko títí yín?
Mo rà lọ́wọ́ àwọn èèyàn, mo dẹ̀ lóko tiri gẹ́gẹ́, mo tún rà lọ́wọ́ àwọn èèyàn tẹ́gbọ́n, mo dẹ̀ máa sanwó fún wọn.
Ẹni oko títí Ibo lóko títí yín gangan wà?
Máa dẹ̀ wọn, máa dẹ̀ sanwó fún wọn. Àbàtẹ̀gbà gẹ́gẹ́ lóko wà, Àbàtẹ̀gbà lóko dábìlì gẹ́gẹ́, Àbàtẹ̀gbà ló wà.
Ẹ̀yin tẹ́ ń jẹ́ ọmọ Ilé-Ifẹ̀, ṣé tòótọ́ ni Ọpẹ́yẹmí sọ? Wọ́n ní àwọn ní oko títí àwọn táwọn ti ń ṣiṣẹ́ kòkó, wọ́n ní Àbàtẹ̀gbà.
Mo dẹ̀ ra kòkó, mo tún ra kòkó.
Ọlọ́wọ́n dẹ̀ tún ra kòkó. Ẹ̀yin tí Ọpẹ́yẹmí Consumer bá ra kòkó lọ́wọ́ yìí, tẹ́ bá wo program yìí, ẹ jọ̀ọ́, ẹ confirm. Mi ò fẹ́ fake ẹ̀ kí ló ti pè é ní o, please. Now, Ọpẹ́yẹmí Consumer, you are talking about Ológùdù, wípé Ológùdù kò ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yẹ, Ológùdù ò ṣe. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2023 ní Ilé Ifẹ̀ nígbà táwọn Yorùbá Nation wá, kí lẹ lè bá mi sọ nípa ẹ̀? Because video evidence wà o.
Ní ilé ẹ máa gbọ́, ẹ máa gbọ́, eléyìí tẹ́ ń sọ yẹn, ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí onílù tẹ́ ń sọ yìí. Ọ̀rọ̀ tí ìlú ní kẹjẹ ká sọ, ọ̀rọ̀ tí tẹ́ ń pè lọ́tún pé lọ́sí pé Ọpẹ́yẹmí ọmọ ẹyẹ ni, ọ̀pẹ́ oṣù gbà kan ń gba nílẹ̀ àwọn yẹn ní kẹjẹ ká sọ. Ọ̀rọ̀ Yorùbá nìkan nìyẹn lẹ́yìn sọ yìí, ó sàn ní àtọ̀rọ̀ olóyè Sunday Igboho bá àjọ sọ̀rọ̀ tẹ́tù tẹ́.
Kò sí nǹkan tó kọ́ mi kọ̀rọ̀ olóyè Sunday Igboho ń bí báyìí náà ṣe sọ wípé ọ̀rọ̀ kan.
Ẹ ló mo sọ ara mo sọ pé rí.
Olóyè ọ̀rọ̀ iṣẹ́ mi ò wọ́n No, ibi tẹ́mi ti ẹni sùúrù, ẹni sùúrù.
Ọ̀rọ̀ fẹ́ ni mi sọ pé.
Ọpẹ́yẹmí, calm down. Ọpẹ́yẹmí, calm down. Ọpẹ́yẹmí, calm down. You cannot come to my platform and be shouting on me. You have to follow my rules and regulation on my platform. This is my platform. Àbẹ́tẹ̀ tèmi lèmi wà, so you have to follow my instruction.
Ọ̀yà, mo bọ̀rọ̀ yìí, mo bọ̀.
Now I'm still going to go back to Ológùdù's issue. Ibi tẹ́mi ti bẹ̀rẹ̀ sí ní mo Ológùdù nìyẹn, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní 2023 ní ohun tó Ológùdù ṣe fún àwọn èèyàn. Ológùdù give order wípé within 10 minutes àwọn ọmọ ẹyẹ máa yàbò wọ́n bẹ̀ yẹn, ọmọ aṣáwọn oníṣàkóso. Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. And you are telling me that Ológùdù cooperate pẹ̀lú àwọn ọmọ ẹyẹ. How do you want me to believe that? Your internet is bad. Maybe I should send link to you. You should join me live and direct. Kí n kúkú gbé Ọpẹ́yẹmí wọ studio. Internet wọ́n ti break. Okay.
Ó bẹ́ẹ̀ bá ẹ jẹ́ ká sí bẹ́ẹ̀ yẹn.
Okay, ẹ offline. Agbo ebi àyọ̀ká ló máa dádì yẹn gbẹ̀yìn. Ẹ awi sweetheart, agbo mi ló máa dádì yẹn gbẹ̀yìn.
Ẹ pé ìtìdarí.
Ètò mi.
Ẹ̀kọ́ akẹ́tọ̀ kò ní sọ yín, kò ní rẹ̀yìn. Gbogbo ẹ tó bá ti ń nàka àbùkù sọmọlàkejì ẹ̀, kí mẹ́rin tó kù kò jẹ́ tonítàn.
Ẹ máa sọ̀rọ̀ yẹn, máa sọ̀rọ̀ yẹn pápápá, ètò pápápá mi ò
Lọ́rọ̀ ilé ọ̀rọ̀ ilé Ifẹ̀ yẹn, mi ì fẹ́ kẹ́ ti máa ṣàtótó ṣé yé yín. Nígbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ṣó yẹn, ṣé yé yín, mo ní program kan tí mo sẹ́ẹ̀dì sí yàn kan, bóyá ẹni yẹn, bóyá ọmọ Ilé Ifẹ̀ ni, torí ẹni tí mo sọ yìí náà, òun náà máa sọ̀rọ̀ lórí àwọn lọ́ba lọ́ba. Ń dẹ̀ mọ́ pé ẹ̀gbọ́n yẹn, ẹ máa gbọ́ nǹkan tí mo wí o. Gbogbo ohun tí ẹ bá sọ ẹ, tó bá jẹ́ pé lórí òótọ́, á jẹ́ tiyín, tó bá jẹ́ pé lórí kejì, á jẹ́ tiyín, tó ti yé yín. Ń dẹ̀ mọ́ pé ẹni tí mo sọ kò lè ṣe kó má gbọ́ program yín, tó yé yín. Ẹjọ́ tó lọ́lọ́run, ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ yín ni pé ẹ máa continue lórí àwọn ọ̀rọ̀ Ilé Ifẹ̀ yẹn. Wọ́n ní wọ́n fi ẹ̀tọ́ àwọn èèyàn, wọ́n fi ń dùn wọ́n, ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún. Ẹ̀yin kan dẹ̀ ń dúró lórí pé bóyá àkọ́ tí wọ́n ṣe yẹn òótọ́ ni. Tó bá jẹ́ pé lórí òótọ́ ni gbogbo tẹ̀ ẹ̀ ṣe lórí yẹn, ẹ máa fẹ́ níṣò. Kò sí nǹkan téèyàn ṣe láyé téèyàn ò ní kẹsàn-án, tó ti yé yín. Gbogbo àwọn tó ń ṣe náà, ẹ̀san wọn náà wá bá wá, tó ti yé yín. Ìyẹn máa bẹ́tò lọ, ẹ fi wèrè Awíkonko yẹn lẹ̀ tiẹ̀, tó yé yín. Lórí ọ̀rọ̀ ọba yẹn náà, èyí tẹ ṣe lórí ọ̀rọ̀ ọba tẹ̀ sọ̀rọ̀ lórí tọmọ ọba yẹn jáde, Awíkonko yìí náà ló wà ní tiẹ̀, òun náà kò ní tiẹ̀. Ẹ pé ètò jàre.
Ẹ ló kọ́là.
Ẹ ló lè fi kí ẹ kótó.
Ètò nìyẹn.
Ẹ wo, mo kí Ọlọ́run ní pààyàn lákòókò. Ṣe rí Awíkonko, ó dábìí pé wọ́n ti gbogbo bẹ́ẹ̀ bá ti pé báwọn náà ń gbìyànjú pé wọ́n ní tálẹ́ǹtì gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó. Ó dábìí pé àwọn náà ti ń tẹ̀lé ọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ pé tó yàn bá sí ìdúró bí wà bàjẹ́, àbí kó ọ̀rẹ́ nìkan tó ń gbé nǹkan kí wọ́n máa sọ opposite ẹ̀ kó fi lè bá máa make it crowd. Ó dábìí pé ìwà tí Awíkonko fẹ́ tó fẹ́ gbé wọ̀nù káṣe bí káṣe tọ̀hún kí sáà máa pariwo èèyàn lẹ́nà bàyá lọ́nà tó nídìí àtọ̀nà tí kò nídìí. Ìyẹn lọ́rọ̀ Awíkonko. Ìdàkejì lọ́rọ̀ àwọn onígbàlẹ̀gbalẹ̀ dé nígbà sọ yìí, mo fẹ́ lè ní kàtà níbi tí ò fẹ́ mọ símọ́ nílẹ̀ Yorùbá. Bàtà náà yan olórí alọ́ba àní baálé baálẹ̀ tó jẹ́ pé wà wá ká àwọn ọmọ ìlú lẹ́ẹ̀mọ́ ní ara ẹ̀ ní wá ìdàgbàsókè sínú ìlú, ẹ̀ ní wá bá ti fẹ́ jẹ ìlú, ló jẹ́ kí àwọn àjòjì kan fi máa rí ìran Yorùbá bíi dìdìrìn táwọn lè fìyà jẹ. Àwọn ẹ̀yà tó kù wọ́n ń gba owó lọ́dọ̀ ìjọba, ń kú fáwọn ọmọ wọn, tó jẹ́ kí sọ́mọ́ láwọn ṣe kálá gbogbo àwọn ọmọ wọn tẹ̀lé wọn.
Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àtọ́ba àti baálẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀gbọ́n tí wọ́n fi ara mi ìlú títí tó fi lórí àwọn àtọ́ba táwọn ní gómìnà táwọn náà gba lẹ́lẹ̀, wọ́n gba corridor ẹ̀gbẹ́ corridor tẹ́ bá fún olówó gidi tí wọ́n mọ̀ láwọn ṣe protest. Àwọn kọ́mọ ní for future purpose, ìjọba ló nílẹ̀. Èwo ní kí wọ́n bá nìyàn Boko Haram ń pààyàn, àwọn yẹn jobless, ìjọba náà tún gbalẹ̀ ó lẹ̀ tí wọ́n ti wà bẹ́ẹ̀. Àwọn baálé baálé wọn lágbára gbalẹ̀, ọlọ́pàá ń ṣe tiwọn, gbogbo àwọn olórí láwọn baálé baálé.
Ẹ bá mi ṣe ṣókí o, ìfẹ́ ní program ìgòjò ẹjọ́ sà níwọ̀nba.
Lọ àwọn olórí ẹ̀sìn náà ń ṣe tiwọn tó gbogbo àwọn tí ń sàn sáyẹn mẹ́ta àgbẹ̀ àwọn olórí yìí púpọ̀ ni wọ́n ní ọjọ́ ìnira. Ìjọba ni wọ́n yà fẹ́ fún owó ọ̀fẹ́ tiwọn nítorí àwọn olórin tó pọ́ǹtì nìyẹn. Kì í ṣe ilẹ̀ tó kọ́ ní ṣẹlẹ̀, wọ́n ti fẹ́ tọ́jú àṣà ìjọba. Àwọn ìṣúná bá tó rọdún kúta náà kóra wọn papọ̀, ojúlé kọ̀ọ̀kan kí wọ́n lásojú ìlú náà mọ̀ sẹ́mi nínú.
Ẹ bá wa ṣe ètò kẹ́tí tó gbọ́ lọ́dọ̀ àdúgbò tó bá ti wà náà bí o. Ẹ ṣeun, ẹ ṣe gan ni kọ́là. Ẹ jọ yìí tẹ́ bá ti ń pè wọlé bí ìfẹ́ kí program yìí kó gùn jù, ẹ jọ torí Ọlọ́run, gbogbo program tá à ń ṣe yẹn ó ti ń long jù, ká máa ṣe ṣókí ṣókí torí àwọn tó wà ní. Now, mo fẹ́ play voice note méjì kan. Mo láwọn ọmọ yẹn ń dara wọn láàmú nílé Ifẹ̀, wọ́n pa wọ́n nípakúpa. Àwọn olóyè náà bọ́ síta náà, wọ́n mention the same thing pé àwọn ò fẹ́ rí àwọn ọmọ ẹyẹ mọ́. Àwọn wo ló build àwọn ọmọ ẹyẹ ayé àlórà nílé Ifẹ̀? Consumer Ọpẹ́yẹmí number one, ta ló ṣiṣẹ́ fún? Olórí ọ̀dọ́, ta ló ṣiṣẹ́ fún nílé Ifẹ̀? Ta ló ṣiṣẹ́ fún? Agalanta, ta ló ṣiṣẹ́ fún? Ta ni godfather Agalanta? A máa bẹ̀rẹ̀ fresh tí bá ti ráyè tí ráyè yẹn sìn. Ẹ jẹ́ ká ṣe máa ṣe kí ni ká máa jẹ́ lọ báyìí. Ẹ wá gbọ́rọ̀, ó yá. Hello, caller.
Hello, ìyá wa, ẹ káàárọ̀.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wà ṣe.
Ẹ ṣe gan-an. Ọlọ́run máa máa fún yín ní okun àti agbára láti ṣe show yìí because this is a very important show nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ gbàgbé Awíkonko, distraction yẹn o. Ẹ mọ̀ pé ìdí ìbàjẹ́ la máa ń bá yẹn. Ìgbà tí Apẹtẹ of Ìpẹ̀tùmọdù tí gbogbo àtàrí lórí US News, ó dídì jáde ṣe show pé ó tiẹ̀ lọ sí Ìpẹ̀tùmọdù, ó lọ síbẹ̀ to show us fídíò pé kinní kan ń bá àwọn bàbá àwọn ìlú yẹn sọ̀rọ̀ tó ń debunk. Nígbà tí bàbá yẹn wà lẹ́wọ̀n. So ẹ má focus lórí yẹn, distraction burúkú ni. Ẹ jọ̀ọ́, continue to fight for the masses. I have my own story too. So that pé tàbá competition on Adéyẹyè lọ sí US government àti United Nations, èmi gan máa kó evidence èmi join. So ẹ kó ètò, ẹ má jẹ́ kí n pẹ́ lórí call.
Ẹ ṣé gan, ẹ ṣé ìyá wa.
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Dẹ́sẹ̀ àrògẹ̀ ẹ gbogbo àwọn tó pé burúkú tó méjì mẹ́ta mẹ́rin mẹ́fà nínú fẹ̀ tán pariwo bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì, Ògún go kill na, Ògún go kill them, Ògún go kill them, Ògún.
Ọmọ yẹn ló sọ̀rọ̀ yìí o. Ó gbé àwọn bàbá yín gan lè fẹ̀ àbá àwọn bàbá yóò sọ pé àwọn ò fẹ́ rí àwọn ọmọ ẹyẹ mọ́. Wọ́n sọ àbí wọ́n sọ nínú meeting tó ṣe? Ó gbé wọn ṣépè pé Ògún ló máa pa wọn. Àwọn bàbá wa tó ṣe meeting pẹ̀lú àwọn ọlọ́pàá wípé àwọn ò fẹ́ láwọn ọmọ ẹyẹ mọ́, àwọn ò fẹ́ láwọn ọmọ aláìsàn mọ́, ọmọ ẹyẹ bọ́ síta, ó gbé wọn ṣépè ológun máa pa wọn nílé Ifẹ̀. Ẹ̀yin èèyàn, ṣé lè díkẹ́ ló tún sọ yìí? Awíkonko, you dey feel am? Ó yá, ẹja máa gbà lọ, ẹ máa gbọ́ lọ. Ọmọ ẹyẹ ló sọ̀rọ̀ yìí o, ẹ máa gbọ́.
Wọn ní mú rere kankan jáde nínú Ifẹ̀. Kí ló dé gan? Ṣé we dey there ni? We no dey there na. Ah, if they wan scatter everything, make dem kuku scatter am na, make dem kuku scatter am. Ṣé dem no know their elders ni? Ṣé kan dem no know their elders? Kán lọ, kán lọ, kán lọ, kán lọ, kán consumer, kán lọ kọ́ àwọn elders wọn na.
Kí lẹ gbọ́ tó dárúkọ? Ó ní kó lọ kó àwọn consumer, kó lọ kó àwọn elders wọn. Who are the elders? Who are the godfather of all these guys that are terrorizing Ile-Ife, that are terrorizing people there? Who are their elders? Who are their godfather? Awíkonko, go and do your findings very well before you come for me. And if you don't, if you like, don't do anything. Keep on coming for me. Ọlọ́run ló fọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Ìwọ ló nọ̀rọ̀ máa sọ ojú ọ̀run tẹ́yẹ fún láì farapa. Kẹ ṣe show part 1 to 1 million, kẹ wọ studio, kẹ kí pọ̀ rí ìyá láyà mi. Èyí tó ti kú àti tó mo mọ̀ àti tí mi ò mọ̀, kẹ́kí gbogbo wọn, kẹ́kí ti bàbá, kẹ́kí gbogbo ẹbí, kẹ́kí gbogbo wọn from 1 to 1 million. Kò lè tó ìtẹ́ ṣe fún mi for the first time. So kò lè dùn mí. Kò sí èbúté fẹ́ bú mi mọ́ sí. If you call me ẹlẹ́wọ̀n, ẹlẹ́wọ̀n ni ẹ̀yin náà. Ẹlẹ́wọ̀n ni yìí náà. Ẹ̀wọ̀n tí wá bá àdìjú tèmi lọ. Ẹ̀wọ̀n yóò bá àdìjú tèmi lọ.
Go carry Abilin come, make dem go carry atẹ́gùn, make dem carry the thing, make dem carry seed for there.
Ẹ̀wọ̀n ọmọ ẹyẹ ṣe ń kà. Ẹ̀wọ̀n bí ọmọ ẹyẹ ṣe ń kà àwọn tó máa lọ kó nílé Ifẹ̀. Ẹ jẹ́ àgbàdo ẹ lọ o. Ẹ máa gbọ́.
Àbí ṣáwọn àbí tán sí sáyàn pa ṣé una beg ni? Ṣé dem no know say na here abi na Alora dey fight? Ṣé bed dey for that place wey dem don drop person? Àbí wọn lè lọ sóńdó road kan lọ gbá wọn one minute, kan lọ gbá wọn, kan lọ gbá wọn minute, kan lọ gbá wọn búkẹ́ wa, kan gbé àwọn ọmọlẹ́, kan gbá wọn az ẹ, kan gbé wọn na, kan gbé, make dem pack all of them na.
Ẹ máa ṣe. Mo ti ná bọlé òkè tébò bọ́ta. Mo ti ná bọlé Ifẹ̀. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbọ́. Ẹ máa tún gbọ́tà wà lórí àná. Àwọn ẹlẹ́wàá ti jáde.
Pé ọ̀run yàtọ̀ kò sọ̀rọ̀ ẹnìkan.
Ẹlòmíì
Ọ̀rọ̀ yìí máa tabára lé àtàbára oko táwọn ẹ̀dá sí bàbá rò pé ká máa rò pé màtá kan tó ti ṣẹlẹ̀ ní ìgbà kan kan ló ti ṣẹlẹ̀ pé báyọ̀ ọ̀rọ̀ kan tó ti gbà 2019 2020 2020 tó ti tipẹ́tipẹ́ pé tó ti ṣẹ́tù jẹ́ pé kò sí dààmú tó bá torí kan fi mẹ́sẹ̀ ẹyẹ òsì ìlú àbí ìjà ọ̀sẹ̀ láti jọ yìí àbáwọn kan bára wọn jà kí ló fi pariwo ẹ̀yẹ wájú tàgbà tí ayé àti àlùrà kan para wọn tó nípa àwọn ọmọ olóyè ìlú gẹ́gẹ́gẹ́gẹ́, àwọn ọmọ olóyè ìlú, àwọn olóyè ìlú gẹ́gẹ́gẹ́gẹ́ náà pààyàn ó kí ọwọ́ àwọn olóyè ìlú bẹ́ẹ̀ ni ó kí ọwọ́ lẹ́nu bàbá ẹ̀ ń dá.
Kí lẹ gbọ́dọ̀ mi sọ? Ó dárúkọ èèyàn kan sìn, kò sí tó kàn mí. Anybody tó bá dárúkọ wípé lágbájá ṣẹ́yìn ó lẹ́bìkù tó kàn mí. Ọpẹ́yẹmí, olórí ọ̀dọ́, Àgàlàntà, àwọn mẹ́ta yẹn. Ṣẹ́gun àwọn tó kù wọn ò bá dárúkọ ọmọ bàbá, dárúkọ ọmọ òjòyè, kò kàn mí o. Ẹnu mi kọ́ lẹ ti gbọ́ o. Àwọn mẹ́ta yẹn ló kàn mí tó láwọn ló ń gbalẹ̀ onílẹ̀ nílé Ifẹ̀. Àwọn tó kàn mí nìyẹn. Gbogbo àwọn tó bá dárúkọ kò kàn mí o. Ẹ ṣáà máa gbọ́.
Ọwọ́ ẹlẹ́dùn ẹ ọmọ ẹlẹ́fì Ẹ̀gbọ́n àtàbúrò, àwọn méjèèjì náà wà ń bẹ̀. Ìrókò àti àbúrò ẹ̀ Fisáyọ̀ tó wà ń bẹ̀. Síbá àwọn náà kó fún àwọn Moses ọlá pilot tí ó tó jẹ́ bí PH number one, síbó náà wà ń bẹ̀. Destiny tí ó jẹ́ àyè ibi kọ̀sùmá náà ti ṣiṣẹ́ ẹ, gbogbo wọn ó kì báyìí, àwọn dárúkọ gbogbo wọn. Abẹ́ níkọ̀ tó wà kọ̀sùmá, àwọn dárúkọ gbogbo wọn. Kí wọ́n lè tó fi dárúkọ ẹyẹ ẹyẹ ẹyẹ? Sẹ́yẹ ló pààyàn ni? Sẹ́yẹ ló pààyàn ni? Àwọn ẹ̀dá àti òdẹ̀ sọ kankan. Ìlódé tó bá dẹ̀ pọ̀ owó ní báyìí, báyìí pọ̀ owó náà fẹ́ fún ẹyẹ báyìí, àwọn ẹ̀dá àti máa sáré lọ gbà àti bá sí gbà ẹni tó fẹ́ fún ẹyẹ, tí alájí fẹ́ fún ẹyẹ ní machine, tí àwọn kan tán ẹ̀dá àti lọ gbà, tán lọ gba owó yẹn direct, tán lọ gba owó yẹn tí wọ́n ta ọ̀rọ̀ ṣẹlẹ̀ báyìí, nobody dúpẹ́ kí hàn dúpẹ́ kí hàn àbí kankan àgbọ̀ anything ẹ àgbọ̀ anything. Kódà kódà náà ọ̀rọ̀ kẹ́mẹ́ẹ̀ká fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ẹni tó bá ti ní kò fẹ́ bá.
Ẹjọ́, kí ló ṣẹlẹ̀ Ilé-Ifẹ̀? Àwọn àgbààgbà Ilé-Ifẹ̀ tún ló ń gbowó àwọn ọmọ ẹyẹ. Ọlọ́run ṣàánú mi o. Ibi tí mo padà wá já sí lọ́wọ́ àwọn Ilé-Ifẹ̀ yìí, ó shock mi o, torí mi ò mọ̀ pé mo máa dé kòríta tí mo dé. Ó sì yé Lédùmarè. Àmọ́ mọ̀ pé Olódùmarè ní àwọn kan tó fẹ́ tún nínú ìgbèkùn. Ó ní àwọn ọmọ kan tọ́lọ́run ò fẹ́ kọ́ lọ initiate sínú àwọn ẹgbẹ́ burúkú yẹn ló jẹ́ ká dé kòríta, because this is not my target. My target ni wípé gbogbo kòkó àwọn ẹni ẹlẹ́ni tó ń gbà, kí wọ́n release ẹ̀. That is my target. That is my own target. Mi ò nílẹ̀ nífẹ̀ẹ́, mi ò ṣọmọ fẹ́, ṣùgbọ́n mò ń gbọ́ message lọ́tún lọ́sì pẹ̀lú ẹkún, pẹ̀lú àwọn videos bá ṣe lu àwọn èèyàn, inú mi ń bàjẹ́ ni mo ṣe dìde. Ẹ wá wo ibi tá a bá padà dé báyìí. Ó lè dá mi lójú pé àti débi kọ̀ọ̀kan, àṣẹ̀ṣẹ̀ ń lọ ni o. Pẹ̀lú ibi tí gbogbo kíní ìlọ yìí, àṣẹ̀ṣẹ̀ ń lọ ni o. Ó wá di ohun táwọn ọmọ ẹyẹ wá pariwo wípé nígbà tó fẹ́ fún àwọn ọmọ ẹyẹ lówó, àwọn elders àgbààgbà Ilé Ifẹ̀ ló gbowó àwọn. Ọlọ́run má jẹ jẹjẹkújẹ. Àwọn ìkòkò jẹ́, má lọ gbowó ọmọ ẹyẹ, má lọ gbowó ọmọ ẹyẹ, kó má padà nípa lóra bá ṣe kíní yẹn fún ẹ. Wo tá lóra bá ṣe kíní yẹn fún ẹ, má gbàgbé pé sweetheart mi ló jẹ́. Àánú ẹ ṣe mí.
Ìfẹ́ ni máa bá.
Ẹ bá gbọ́ tẹ̀ sọ́jàjà lójú ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ̀yin alágbára kan máa wó ní Nàìjíríà yẹn. I love in Spanish. Ẹ̀yin alágbára kan máa tẹ́ ní Nàìjíríà yẹn. Ẹ tẹ́ báyẹn ní dùbẹ̀. Àánú yín ṣe mí, ẹ má lọ ṣàtúnṣe. Èmi ò wá láti bá anybody jà, mi ò wá láti bí anybody ṣubú, ṣùgbọ́n màá jíṣẹ́ tó rí wọn mi. I should play the video. Okay, màá bá yín gbé wá, ẹ má worry, I will bring it. Ẹ máa gbọ́, ọmọ ẹ̀yẹ ń kí lọ́wọ́, ọmọ ẹ̀yẹ ń kí lọ́wọ́, kí gbogbo ẹ̀yin tó kù kẹ́ wá bí gbà, kọ́ba wá bí gbà, kíjòyè wá bí gbà. Ọmọ ẹ̀yẹ ń sọ̀rọ̀ lọ́wọ́ lẹ́fẹ̀ẹ́.
Make dem leave bird for Ife kaya mi. Make dem leave. No be we dey fight now. Na here and Pastor Adura dey fight. Make dem kill their àwọn náà ń para wọn, bí náà ń para wọn, náà ń para wọn, kì í ṣe ẹyẹ. Make this voice note go far. Kò sí nǹkan tó máa fẹ́ anybody ṣe nínú ìfẹ́ tájọ wà for what? Àbí they dey kill theirself, they come dey shout bird. Ṣẹ́yẹ ló ń pààyàn ni? Ṣé na we dey drop? Na we dey drop. Ẹ̀ wá kẹ́yẹ mọ́lẹ̀ ẹgbẹ́ àwọn ẹ you dey carry bird. Ṣé na bird dey do something? Ṣé na bird? Ṣé na bird? I dem mo talk. Àwọn àgbààgbà ní ìdánwò talk. They know the true talk. Make dem truly talk am now.
Ó gbọ́ òtútù.
Kan sọ àwọn tó ń gbé tán kọ́ ṣùwàlà àwọn lórúkọ. They get name for this Ife. Eh, they get name. Eh, make dem go find them. Make dem read them, no see them, make dem carry their àwọn elders wọn, kan gbé wọn kọ̀ọ̀kan, kan gbé wọn. Òyà ká mọ bí kọ́rọ̀ lọ, kọ́ tó wà máa tẹ́sí àwọn àgbò for what reason? Kí ló dé?
Ṣé ti gbọ́ báyìí? Ẹ̀yin ìyá ìbàbá ń fà jẹjẹ rí comment mi ò fi comment yín gbowó, mi ò monetize Facebook mi. Ẹ comment. Alpha kò ì tán o, kò ì tán o, kò ì tán o. You dey feel am? Ṣé tí bá mi hashtag Awikonko, please and please, all my mummies and daddy in the house, ẹ bá mi hashtag Awikonko so that tó bá yẹ pé wọ́n jáde lọ ni wọ́n kọ̀ wá kí airport ṣe tí wọ́n máa gbọ́ show yẹn, so wọ́n lè ní time àti gbọ́. Ẹ mọ̀ pé Awikonko ní time àti wo long show, wọ́n lè wélé. Ṣé ẹ gbọ́ báyìí? Ṣé mi ni mo tú eléyìí? Ohun tó ṣẹlẹ̀ lè fẹ́ nu. Ẹ̀yin tí TikTok, ẹ bá wa sí ètò yìí. Ọdún mọ́ mi o, ọdún mọ́ mi yẹ, ọdún mọ́ mi o. By the time táwọn ọmọ ẹyẹ bá máa yíjú padà sí kábíyèsí, ẹ gbàgbé pé Lady K ló ti lọ bọ̀lé. Ẹ bọ́yá ọmọ ẹyẹ tó ti pè mí, àwọn kan náà pè mí àlọ́rà, ikọ́ tẹ̀ pè mí lágbo kò òru lánàá. Mo ní ah, nígbà tí ẹ lọ bẹ̀rẹ̀ sí sọ tiẹ̀ báyìí, ẹ wo iṣẹ́ ọmọ lè fẹ́ kíní kan kìnìkan. Mo ní iṣẹ́ mọ́tàgó ń sọ, ó lágo mélòó? Mo lágo kò òru. Nígbà bá rojọ́ lè fẹ́ látàárọ̀ dalẹ́ tó tún dòru tẹ́ẹ̀ tó jẹ́ iṣu tó dà báyìí. Ah, ó ní ẹ má bínú, kan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ẹ ọmọ ẹyẹ kíní kan àlọ́rà. Mo kọ́ ti fóònù mi straight. Àlọ́rà á pè, ẹ̀yà á pè. Mo wá di godmother fún àwọn ẹni yìí, ẹni ẹ̀yẹ. Gbogbo ẹ̀yẹ ṣe bàjẹ́, ẹ continue. Kó jẹ́ èèyàn méjì ló stand pẹ̀lú mi pẹ̀lú òtítọ́ tí mo ṣe, wàláhì, a máa win ní gbogbo yín. Gbogbo ẹ̀yà ṣe bàjẹ́, a máa win ní yín, ìyálà ìyá yín. Ẹ jẹ́ àtúnṣe play mi, a máa ṣe ṣókí ṣókí. Ẹ jẹ́ play mi. Ẹ̀yin tẹ́ ní kí n gbé fídíò yẹn wá, máa gbé wá o. Ẹ gbọ́. Ó yá, ẹ tún gbọ́.
Àwọn bá fẹ́ jẹ ẹ torí fẹ́ láti jẹ láti àbá fẹ́ jẹ àní property fẹ́ ẹ, ṣùgbọ́n àwọn tó ń jọmọ ìlú gangan tó ń bàjẹ́, àwọn fọwọ́ kàn wọ́n, àwọn dé base wọn, wọ́n dẹ̀ lọ sí base, wọ́n dẹ̀ lọ sí base everybody, wọ́n dẹ̀ lọ sí base everybody, wọ́n dẹ̀ lọ kó everybody, wọ́n dẹ̀ lọ kó, wọ́n dẹ̀ dé níbi tó fẹ́ pààyàn, wọ́n dé látàpátá tún wọn dé bẹ́ẹ̀ títí lè tọ́ sábà fẹ́ pààyàn tó fẹ́ para wọn, nítorí pé àwọn ọmọ olóyè ló àti tí wọ́n máa fọwọ́ lágbà wá lójú, torí pé àwọn táwọn sọmọ olóyè ìgbà tí wọ́n máa fọwọ́ lágbà wá lójú ìfẹ́ tí mi kẹfẹ́ mọ́ nìyẹn.
Ṣé tó ti bẹ́lẹ̀
Ṣé wọ́n lágbà máa gbà lójú pé àwọn sọmọ olóyè, àwọn ọmọ olóyè ló náà pààyàn tán lórúkọ anybody táwọn ọmọ tán dára bí wọn ìlú tó dáná wọn tó mọ bí wọ́n kọ́lé sí, tán mọ ilé ọ̀tún wọn.
Wàhálà tí wàá bàbá yìí
tán lọ gbé wọn. Ẹ ṣé àwọn tá a ṣe la máa fèsì kátà sí?
Wàhálà tí
Ẹ àbí ṣé àwọn tá a ṣe la máa fèsì kátà sí báyìí? Torí kò yé mi mọ́ báyìí, torí kọ̀rọ̀ yìí bá lọ escalate jù, ó máa tabara lé àtàbà oko. Àwọn tó ń gbé láti jẹba ẹ ìṣẹ̀lẹ̀ ẹlòmíì òṣègbè wọn, ẹlòmíì òṣègbè. Àmọ́ àwọn tó dá ọ̀nà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ báyìí, wọn dé fẹ́, wọn dé ibẹ̀, wọn dé ọ̀dọ̀ àwọn tó dá ọ̀nà gẹ́gẹ́gẹ́gẹ́.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ gbọ́ nǹkan tí ọmọ ẹyẹ sọ.
Ẹ wá wò sí ariwo tí mo pa lánàá, tí mo pa ní ìjẹta, wípé káwọn ọlọ́pàá jọ torí Ọlọ́run, àwọn innocent people ló ń kó. Ọmọ ẹyẹ ló tún sọ̀rọ̀ yìí o. Ó máa shock wọn gbọ́ pé báwo ni voice note àwọn ṣe dọ́wọ́ mi. Wàhálà, ó máa shock wọn, máa dé bá wọn spread ẹ̀. Bó ṣe wà yìí, mi kọ̀ láti má máa ju káàkiri gbogbo group, mi ò kọ̀ láti má ṣe bẹ́ẹ̀. Ó máa shock wọn pé báwo ló ṣe dọ́wọ́ mi. Ẹ̀yin èèyàn, ṣàtìráyé báyìí, àwọn innocent people làwọn ọlọ́pàá ń kọ́. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni láti jọ yìí. Innocent people ẹ̀ ń kó, àwọn tí wọn ò ṣẹyẹ, tí wọn ò ṣàyè, tí wọn ò ṣe àlórà, àwọn ni wọ́n kó lọ sẹ́wọ̀n báyìí. Ẹgbọ́n nǹkan tó mọ ẹyẹ sọ, ó láwọn tó ṣe kíní gbogbo wà bí tó wà, wọ́n mọ ibi tí wọ́n wà, wọn ò kó wọn. Ẹ wo program tá a ṣe ní àná, orí program bíbá ìlà wà lánàá tí Kọ́lá ti pè wọlé, tí Kọ́lá ti sọ wípé ní àbá ibi táwọn wà làwọn ọmọ yẹn yadé tí wọ́n lé gbogbo àwọn dànù. Ẹ̀yẹ yẹn má jẹ́ kí n analyse jù, ẹ kọ́ máa gbọ́ gbogbo kíní lọ, because I have a lot of voice notes tí màá play fún yín. I have a lot. Ẹ má gbọ́ nìṣó. Ẹ wọlé ìlú sókè tẹ̀ ẹ̀gbọ́n ti gàgàgàgà.
Ìtọ́sà Lọ pààyàn inú gbòòrò ilẹ̀ rèjì, inú gbòòrò ọlọ́pàá rèjì. Ẹ gbogbo gbèsè tó wà ní gbòòrò ti bá ẹ dẹ̀ dé òdòdó yẹn lọ́ba bẹ̀rẹ̀. Ṣé torí pé àwọn òkè sọmọ olóyè ni, pé torí pé àwọn olóyè náà ní gbogbo ẹ̀ ṣe èrè fi ṣé mo kátà àwọn ayé yẹn náà máa ń ṣe àtàwọn àlùrà yẹn láti bí 2 years báyìí kì máa ẹni gbọdọ̀ sáà gbọdọ̀ ṣẹlẹ̀ sẹ́yẹ ló pa ìgbésẹ̀ ẹ̀ṣẹ̀ àlùrà àtàyè nìkan para wọn, nìkan para wọn, para wọn, para wọn.
Ó tún yàtọ̀ tẹ́lẹ̀ tí mo dé o, ó yàtọ̀.
Fi bẹ́ẹ̀ náà fi bọ́ nínú Ẹjọ́ kán bá wa kẹ́ àwọn olóyè náà ṣàkóso sí kan ní àwọn ọmọ eléré dùn, ọmọ eléré.
Ó yàtọ̀. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ máa screenshot, ẹ máa send ẹ̀ sí WhatsApp mi, bí gbogbo àwọn mummy mi ṣe ṣe lánàá nìyẹn tó fi easy fún mi láti mọ àwọn tí a tó fẹ́.
Ayé ni ẹgbẹ́ aláàké ni 1 minute ayé ni ayélujára ayé ni wọ́n pọ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Group wọn ni àwọn tó pààyàn, group wọn mú dárúkọ yẹn nínú àlùrà ìrókò àlùrà ni, ọlá pilot àlùrà ni.
Àwọn ọmọ tó yẹ kó jòkó
Moses tó jẹ́ ìtì àwọn tó jẹ́ àlùrà tó máa ń pààyàn kiri àlùrà ni.
Ta ló ń pè wá? Ẹ lọ kọ́là.
Hello, ìyá mi.
2 minutes, ẹ bá mi ṣe pápá ìjọ sà. Ẹ go straight.
Yes, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ pé tọ́lọ́ ní fi ń lẹ̀.
Àmì àṣẹ ìgbìmọ̀.
Sẹ́rí, mo fi àsìkò yìí rọ gbọ́ àwọn ọmọ Ilé Ifẹ̀. Number one fún mi, Ilé Ifẹ̀, wọ́n mọ àwọn ọmọ tó wà lẹ́yìn wọn tó ń ṣiṣẹ́ fún wọn. Ká má jẹ́ ká máa kó àwọn ọmọ innocent. Ká júwe wọn fọlọ́pàá àbí ká pè wọ́n jáde fúnra wọn táwọn balẹ̀ dẹ́kun tó ń ṣe, ká fà wọn lọ́lọ́pàá lọ́wọ́. Wọ́n mọ̀ wọn, àwọn ọmọ innocent náà kò yìí. Ìkejì ni pé àfàsìkò yìí rọ àwọn ọmọ àlúrà, àwọn ọmọ ẹyẹ, àwọn ọmọ kíni kẹta, àfàsìkò yìí rọ wọn. Ìjà tó ń jà yẹn ṣèjà o, àwọn innocent tó ń bá jà yẹn kì í ṣèjà. Ìjà Boko Haram wà tá a fẹ́ ká múra fún láti jà. Wọ́n ń pa àwọn ọmọ ìyá wọn. Bọ̀ àwọn ọmọ Yorùbá bíi tí wọ́n náà ń pa káàkiri ìsìn tí wọ́n ń dùn. Ìjà gidi ń bọ̀ lókè tó jẹ́ pé ọba wọn ó ti tà wá. Wọ́n ti gba owó orí gbogbo wa. Gbogbo àwọn táǹpẹ̀ lọ́ọ̀nì ọ̀fífẹ́ wọ́n ti gbówó orí wa. Tẹ́nibọ́dì ò kàn wọ́n, táyé wọn bá bàjẹ́ kò kàn wọ́n. So ìjà yẹn lẹ́ẹ̀kan máa múra fún lẹ́sìn. Ká mọ́ bóyá fẹ́ gba àwọn lẹ̀. Gbogbo ìtàn ṣe kéè sára ẹ̀. So ẹ̀yin tá a pè lọ́ba náà, ẹ máa múra o. Ẹ rò pé ẹ̀ ń ṣe wá ni, ẹ padà rí pé ẹ̀ ń ṣe ra yín ni. Torí ẹni ká wá máa pa wá, ẹ̀ nígbà tó bá pa wá débì kan, ẹ̀yin náà wá fi yín replace. Àwọn ẹ̀yin wá padà fi replace wa. Ayé títẹ̀ wà ẹ̀yẹn ó wù wọ́n, ó wu àwọn náà tó wà ń bẹ̀. Tó wọ́n padà kásẹ̀ ní lórí nípa ṣe ń sọ. Gbogbo àwọn ìyàwó tẹ̀ tó jọ yẹn, ẹ máa fẹ́ kalẹ̀ fún wọn, wọ́n bọ̀ wá bá yín. Gbogbo security tẹ kó jọ, wọ́n níyẹn ń bẹ̀. Wọ́n ní fọ́máǹtì lára àwọn security tẹ̀ ń lò. So ẹ máa múra wọn lẹ o, ẹ má tún lé yín ṣe tẹ́ gbọ́, ẹ máa gbàbọ̀dì létí kẹ́ ẹ máa bí tó bọ̀ àwọn pẹ̀lú yín.
Èèyàn tó ti fẹ́ bomi pa ń bì báyìí. Sórí ìwà tó pẹ́rẹ́ ní Jáwé Ṣọlá, ó dàgbé babaláwo ni ẹ bí níbu ẹ. Sórí tó bá yẹ pé mo dúró pé kí Ilé Ifẹ̀ kó bàjẹ́, gbogbo ohun tó sọ yẹn kó jẹ́ ti tèmi Àyọ̀ká Lady K Ìfẹ́ Olúwa. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ṣe ni mo dúró fún àwọn tí ìyà ń jẹ láti gbọ́n ìyà yẹn dànù, tó bá bí igba ọmọ kò ní ṣaláì nípìn nínú èpè tó ṣẹ́ yẹn. Àdàbí tí n bá gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Gbogbo ìgbà ni mo wá síta tí mo pe àdàbí tí n bá gbowó lọ́wọ́ èèyàn. Àdàbí tí ó bá jẹ́ wípé kì í ṣe àánú àwọn èèyàn ló ṣe mí. Babaláwo orí TikTok ní òkè wọ́n ti parí ọ̀rọ̀. Ah, daddy mi yìí rèé. Ẹ lọ́ bàbá mi.
Hello, Lady K mi.
Ẹ kú jọ́ mẹ́ta sà.
Ọjọ́ ẹ̀ àdálẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Dáadáa ò ní bíbàjẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè.
Ẹ mo ti ń gbìyànjú láti pè ẹ́, gbogbo bó ṣe ṣe ni mò ń wò. Ọmọ ìyá mi tó wà bí ló fún mi ní tẹlifóònù, nítorí tẹlifóònù ti tẹ farabalẹ̀ kó gbọ́ tèmi o. Tẹlifóònù ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo pè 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 kò lọ. Mo pe bàbá Èkìtì pé kó fún mi ní new one, ṣùgbọ́n gbà tí mo rí mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ òun náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àná ní arákùnrin yẹn ṣe fún mi. Nǹkan kan ni mo fẹ́ ṣàlàyé fún ẹ. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ẹ̀ tó ń tí mo ń fẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ni mo ń wò. Ọpẹ́ táwa yìí ń dání pé Elédùmarè gbẹ̀yìn ọmọ ìdí ìdè ó rán yín wá sáyé láti gbà wá kúrò lóko ẹrú. Ọba àwọn ọmọ níṣẹ́ bàyà tí kò dẹ̀ ní dá dáṣẹ́ òun dẹ̀ máa bá yín láṣẹ láṣẹ abá iṣẹ́ láṣẹ yọrí. Nǹkan kan ni mo ń fẹ́ kó o mọ̀. Àwa kan wà kan ti lé kúrò nílé, irú orí ni mo fi ń sọ̀rọ̀, yóò ti yẹ kí n padà sílé. Tọ̀sán tòru la fi ké pe Elédùmarè. Ẹnikẹ́ni tó bá ti lóhun gbógun tiẹ̀, ọwọ́ tọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ nígbè lù, orí àrígiṣẹ́gi làrígiṣẹ́gi fi rẹ̀ rẹ̀ kéèkìtì ọ̀gá bá ti sẹ orí ara ẹ̀ ní sẹ̀ lé lágbára Elédùmarè. Ọwọ́ ara wọn náà fún wa iṣẹ́ tẹ́lẹ̀dùmarè rán ẹ̀hún ni kó máa ṣe o, má gbẹ má wẹ̀yìn. Elédùmarè ló rán yín láti wá gbà wá là. O dẹ̀ ní ṣàṣetì, àṣeyẹ ló máa ṣe, ìwọ ló máa pètàn gbogbo wọn. Adẹ̀ ń bẹ Elédùmarè. Àwa kan pẹ̀lú orí Pé ká tó lọ jẹ́ pé ká tó lọ bá ara ìṣáájú, kílẹ̀ káàárọ̀ òjíire kó padà sí bó ti tùbà bó ti tùṣẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó yẹ. Gbogbo ọmọ káàárọ̀ òjíire ló ń gbóhùn nísìnyí. Ògúnwùsì fẹ́ ń pè lógúnwùsì, kó rántí dáadáa o. Tó bá ṣe bó ṣe ń ṣayé ìnáwó ṣe torí àpèrè yẹn, kò ní rí bẹ́ẹ̀ dé sí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ẹ̀, lágbára Elédùmarè kò ní í mú jẹ o. Nǹkan gẹ́gẹ́ tí mò ń gbọ́ fóun náà pé wọ́n ló ní bàbá, pé àwọn ọmọ tó ń pààyàn, gẹ́gẹ́ bí a ti ń gbọ́ pé bàbá ẹ̀ wà lẹ́yìn ẹ̀, ó ṣe mí láàánú fún bàbá yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ògúnwùsì, kí gbogbo ọmọ káàárọ̀ òjíire máa gbọ́, ọjọ́ tó ti dórí àpèrè làwa kan ti ń wò ó, kó dẹ̀ mọ̀ pé òun àkọọ́lẹ̀ ló ń kọ. Ìgbà tó dórí àpèrè, tíyà wa kan kó forí jì mí o, tó bẹ̀rẹ̀ sí í sọ pé báyìí kàtà, ó gbé yẹn lọ sí kóòtù, èéfín lè wà torí ṣe òun Ògúnwùsì yìí. Ìgbà tí Sunday Igboho tó dìde tó lọ sí Gàngàn, Ògúnwùsì yìí ló kọ́ lọ bá Buhari o. Òun náà ló padà wà tó wá ń kìlọ̀ fún Ìgbòho. Ṣùgbọ́n alálẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀ ní wọ́n tó bí òun yìí kò tọ́mọ̀ fún mi, ọ̀gbọ́n kò ju ọmọ mi, kò tọ́mọ mi. Tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń ṣe, ó máa ṣe láṣeyọrí. Ṣùgbọ́n tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, lágbára Elédùmarè, alálẹ̀ máa dájọ́ o. Má jò rẹ̀ kò ní rẹ̀. Gbogbo ẹbọ tó ń bá kóòtù lóko ara ló fi ń san lédìkẹ́. Àwa kan wà lẹ́yìn ẹ̀ tọ̀sán tó wù ó, àsùn àwo, àṣeyọrí ló máa ṣe lágbára Elédùmarè. Gbogbo àwọn tó ń pè tó ń gbèjà Ọọ̀ni tó ń ṣe kékeré kan, káwọn náà mọ̀ pé wọ́n fúrúgbìn ni o. Kò sẹ́ni gbẹ àgbàdo tó lọ ń kára ìsìlú bí ẹ̀. Àwọn alálẹ̀, àwọn tó ti fẹ̀mí wọn tó kù lọ́mọdé lágbà, ẹ̀jẹ̀ wọn ń ké ní sàárè o. Wọn tó bàbá Awólọ́wọ̀ kò sùn o, ẹkún ni wọ́n ń sọ ní sàárè o. Bàbá Adésọjí Adérẹ̀mí, wọn sùn ní sàárè o, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bọ́lá Ìgè sùn ní sàárè o. Kó òun Ògúnwùsì kò gbọ́ dáadáa, èmi òun pè lọ́ba o, torí gbogbo eléyìí tó ń ṣe káàkiri yẹn, ẹ má bínú, Èkìtì mo ti wà. Wọ́n ní ìbẹ̀bẹ̀ ìrìtì aláàlẹ́ yìí ló ń ṣòro. Tó bá ṣe bẹ́ẹ̀ náà ṣe é ṣe, á tún bá tún ṣe fún un. Ṣùgbọ́n tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, alálẹ̀ àbèrè lọ́wọ́ ẹ̀ o. Ọmọ ọmọ náà, ọmọ ọmọ ló jẹ́ fún mi. Lèdíkẹ́, má bẹ̀rù. Elédùmarè ọba tó láyé tó lọ́run ó wà lẹ́yìn ẹ̀ o. Bó ṣe ń ṣe lágbára Elédùmarè, ò ní ṣàṣetì. Gbogbo ẹbọ tó bá kó tìrùkù ara ló fi ń san o. Kò bẹ́ẹ̀ Elédùmarè ṣe wà pẹ̀lú ẹ̀gbà tó ń gbógun tó lọ ṣe, tó lọ jẹ̀wà, tó nǹkan tó fọwọ́ tó gbẹ̀mí èèyàn tó lọ sí kinní wo bọ́lọ̀ òun ṣe wá lànà fún ẹ. Gbogbo àwọn tó ń pè ẹ́ lórúkọ, ẹ fi wọ́n lẹ̀. Ìwọ ló máa rẹ́rìn yìí wọn lágbára Elédùmarè. Ọmọ ní sìnkú rògbò àìbẹ̀rẹ̀ ní ilẹ̀ yòó lóko òsì bàtà ní ló ń borí ló ń lè tù mí. Ìwọ ló máa rẹ́yìn wọn. Àdúrà làwọn kan wà á ó fún ọ̀sán tó ń lọ àdúrà ràn ẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ lágbára Elédùmarè. Káwa ìka tó jẹ́ pé ilẹ̀ Yorùbá gbòmìnira, ọjọ́ ìhà dalẹ́ o. Ojú òní tiẹ̀ o lágbára Elédùmarè. Ojú kì í sin alẹ́, ojú òní tiẹ̀. Kò sẹ́ni fọwọ́ bògo òrùn, kò sẹ́ni fọwọ́ bògo òṣùpá. Elédùmarè ọba tó láyé tó rùn àjẹm omi ara, ẹ̀jẹ̀ ara, iṣan ara, eegun ara ẹ, ó ti gbàgbára Elédùmarè. Ẹ̀mí mọ́ Ọlọ́run wà pẹ̀lú ẹ. Bó ṣe ń gbàdúrà gbogbo ẹ̀ náà ní ìdarí o. Bàbá Elédùmarè ọba tó láyé tó lọ́run kò ní lójú àdúrà tiẹ̀ o. Ọjọ́ ìhà dalẹ́ o. Tẹ̀síwájú, má wẹ̀yìn. Elédùmarè ọba ọ̀rọ̀ mọ̀ níṣẹ́ fàyàtì. Igi tí Hámánì torí ìkalẹ̀kùn mọ́ Dákáì, orí Hámánì náà gbé kọ́. Gbogbo àwọn ọ̀tá Dáníẹ́lì, àwọn ló gbà kú Dáníẹ́lì kú. Sọ́ọ̀lù òun ló gbà kú Dáfídì kú. Gbogbo àwọn ọ̀tá ló máa gbà kú, ló máa gbà kú ẹ̀kú lágbára lọ. Ọjọ́ ìyá dalẹ̀ o. Ẹ jẹ́ kí n fi ẹ Awíkóńkó gbogbo ẹ̀ náà, gbogbo yín ni mo ń wò kó mọ̀ ọkùnrin lòun náà. Tó bá ṣe bẹ́ẹ̀ náà ṣe é ṣe kó dúró nídìí òtítọ́ àtòdodo tó yẹ. Ọjọ́ ìyá dalẹ̀ o. Ojú ìsìn náà lẹ, ojú òní tiẹ̀ o. Jẹ́ kí máa bẹ̀ tó tẹ̀sí, máa bá tẹ̀síwájú ní tó kàn kó dẹ̀ máa bá bọ̀. Àṣeyẹ làálàá kan ìṣepọ̀ ẹ̀ lẹ́kù. Ojú òní tiẹ̀ o. Ìkúnlẹ̀ àbí àmọ́ àdìẹ mú nǹkan tí mo ní mo fẹ́ sọ fún ẹ nìyẹn. O ṣé o. Jésù àdìẹ mú. All right, dear. Okay.
Gbogbo ẹ̀yin tí a wò wá nílé, ẹ má bínú wípé mo fi àyè sílẹ̀. Ṣẹ́rí bàbá tẹ̀ wò, àgbàlagbà ni wọ́n, and baba is one of my top followers, sorry, mo ní followers, sorry, slip of tongue. Ara àwọn big followers mi òun ni grandpa, and he's an elderly person. Wọ́n ti follow mi tipẹ́tipẹ́. Ẹgbẹ́ mo ṣe rí picture yẹn báyìí, mo ní, "Ah, grandpa, ẹ bàbá." So mo mọ̀ wọ́n dáadáa. Mo rí comment èèyàn kan sọ pé this one is not àgbàlagbà, àgbàlagbà gidi. Tẹ́ bá gbọ́ pé grandpa, great grandpa, òun ni bàbá tẹ̀ gbóhùn wọn ìtọ́ sí Naija. So mo mọ̀ wọ́n dáadáa. Mi rí wọn rí o, bọ̀sán máa ń pè sórí ètò mi kó tó di wípé wọ́n block the other number mi yẹn. So àgbàlagbà ni wọ́n. Hello, next caller.
Ẹ kú ètò ìyàwó. Àwọn àgbọ̀ kankan o, àti ìgbọ́ kankan.
Okay.
Ẹ grandpa, ẹ ká o, gbogbo iṣẹ́ lọ lẹ́mìí bẹ́ẹ̀ ṣe sọ́ọ̀sà ló ṣe máa rí o. Ẹ ṣe wí láyé ni àwọn ẹ̀gbọ́n àwọn ti gbà lẹ́nu níta, àwọn ti mú lọ ilé àjẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé tà á dúpẹ́. Ẹ ọ̀rọ̀ awíjọ́gbọ̀jọ̀gbọ́n àtàwí kótókòtò kò tí ì sọ̀rọ̀ lórí ẹ̀. Intro, ẹ jẹ́ ká dúró káwọn ibi tó máa gbé wa, òkè tó fẹ́ gbé wa, ẹ jẹ́ ká máa retí ẹ̀. Nítorí pé látàrí láti ìjọba láyé ti dáyé, àwíkótókòtò sí ìdí òkú àti kó máa ibi tó ti jẹ tí nǹkan bẹ̀rẹ̀ lè àwíkótókòtò, ibi tó bá ti rí jẹ ló mọ̀. Tó ń wà tí àwọn ará tí ará ní gbogbo aráàlú, òun ò sí nínú ẹni tó ń pẹ̀ tó ń lọ sí ààfin ni àfi ẹni ìtàn. Bí bàbá ṣe sọ, bàbá ní kì í ṣọba, àbá àti pírẹsidẹ́ǹtì ìyẹn jàgídíjàgan, ó bẹ̀rẹ̀ sí aláwọ̀ ni. Eléyìí náà ọba, àwọn ọba jàgbà, gbogbo àwọn ọba tó yóò tó kóra wọn síbẹ̀ á lọ bá gbogbo ilẹ̀ máa rí. Torí ẹ̀rọ ká nílẹ̀ Yorùbá kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá ní sábà gbà lójú ìyá àṣẹ yìí, ẹni tó bá ní sábà lọ àsìkò yóò tí tó torí tó bá tiẹ̀ fi dídẹ̀ sọ yìí, kò sí ọ̀bá ìṣọ̀kan máa lọ sẹ́yìn ìwéyà. Torí pé ó ń ṣe é débi pé tóun bá kú, góòlù ní kò fi ṣe kó sí òun níbi tí ẹ̀sìn ìtẹ̀tọ́ tó fẹ́ kó gbogbo Yorùbá dé, gbogbo wa ló fẹ́ kó.
Ọjọ́ tó bá máa jáde láyé tó ti jẹ àwọn ẹ̀rọ bí ṣe máa fi máa kó láyé, àwọn ẹ̀rọ bí náà ti jẹ máa fi yọ. Wo arúgbó àwọn ti ẹ̀ pa ọ̀rọ̀ kò tí ì sọ̀rọ̀, jẹ́ ká máa wò ó ti lọ́ọ̀ṣì, ó ti lọ́ọ̀ṣì àdájọ́ ti wá fún wa, àwọn máa tún dúró díẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run gbà fún ẹni, tó bá jẹ́ pé o ṣiṣẹ́ gidi, tó ṣiṣẹ́ tó làágùn, tó ṣiṣẹ́ owó rí, tí kì í ṣe pé kó o jókòó àlìmájì ní YouTube ní ẹ́, àlìmájì ní YouTube. Mo fẹ́ kọ́lé àṣà, mo fẹ́ kọ́ sálángá, mo fẹ́ kọ́ tọ́lẹ̀tì, mo fẹ́ kọ́ stúdíò, ó lélelelele, ó lélelelele, ó lélelelele, àwọn tó tó bá ibi làwà tó ti gbẹ́gbá, kò sí gbogbo ọ̀nà ló gbà. Kódà ọkùnkùn lè máa fẹ́ gbúrò lọ́jà kó máa tà. Gbogbo òun ló ti ṣe tán, Coca-Cola náà ní Coca-Cola ní fún ẹ, kò tí ì sọ̀rọ̀. Tó wọn tá a bá rí nǹkan tí ò dá nílẹ̀ Yorùbá ká dákẹ́, torí pé wọ́n ti jẹ́ bàtà máa sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ gbogbo ìdúró tán. Ibi làwọn náà tó ti sọ pé alápẹ̀tù pé kò jalè. Àgbàdo wọn tí alápẹ̀tù tó ká kọ́ fún márùn gàrí sí lọ́wọ́ tọ́kọ́ wá ìṣẹ́yìn tọ́ máa ṣe tọwọ́ sọ́rọ́ ìdìbò lọ́yà ó di kí wọ́n yó ẹ̀ ti ṣẹ̀mí fún wa kótókótó. Alápẹ̀tù ti ṣẹ̀wọ̀n Amẹ́ríkà o, ẹ̀ ó ti kò ṣẹ̀wọ̀n àwọn ọba ibo ní abọ́yà àyàbá yàwó gbàgbọ́jọ̀gbọ́. Ṣé kò tiẹ̀ sí nígbà tó ṣe kọ́tíṣọ̀ sí nǹkan ni? Àbíkó máa defend nonsense. Wà á tó kọ sílẹ̀, wà á defend nǹkan tí ò dáa. Wọ́n náà orúkọ ìwọ náà kọ sílẹ̀ yìí. Wọ́n lè tọ́jú orúkọ tiẹ̀ sílẹ̀, wọ́n náà kọ tiẹ̀ sílẹ̀. Àwọn ọmọ yín máa bá tọ̀ sọ pé tọ̀ sún lẹ́nu ti tiẹ̀. Wọ́n náà ti tọ̀ bá Yorùbá jẹ́. Gbogbo gbogbo òṣìṣẹ́ orí burúkú ẹni láti máa bá ẹ mọ ọ ọmọ tó fẹ́ yí sí àgọ́ tó ó mọ ọmọ tó fẹ́ ṣùtà jẹun. Bóyá kó túbọ̀ lọ sí fẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tó kó ọmọ tó máa tó wọn. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ táwọn èèyàn ń kẹ́ra tí wọ́n nà wọ́n nílùú tó ń gbà wọn. Tó bá jẹ́ pé èèyàn ti di ní ẹni, ó yẹ kó lọ fọ́ ẹni bóyá àwọn àbúrò ẹ̀ tó wà lápò ìlú ọ̀lọ́sọ̀lọ́ lọ́wọ́ kó lọ sọ fún pé kábíyèsí ẹ ṣe ẹ̀dẹ́ ìbí àwọn ẹ ṣe jẹ́jẹ́ ọ̀rọ̀ you always come out to defend rubbish and nonsense. Orí àwọn náà tó dé ó ti fẹ́ra ìwọ́n tí wọ́n ti wọ́ wọ́ kò sọ́dọ̀ bàbá bàbá wọn lọ́ba nílẹ̀ Yorùbá wọn lọ́ba tó bá tẹ̀síwájú ojú ọba ìbá wa lọ́wọ́ ni. Máa bọ̀ àwọn tó díẹ̀ tí ó fi ṣe bá dẹ́sẹ̀ ewì ó yà wọ́n sídìí ọ̀lọ́sọ̀ báyìí kọ́ ló ti kéwì ewì ọ̀rọ̀ wọn ni kọ́ ló máa kéwì wọn eléwì òṣìṣẹ́ pé òkè yóò tọ́. Tí sọ wáyé kò kí lóòótọ́ ọ̀rọ̀ kò kì í àti olùkọ́ yìí kì í kọ́ kéwì ewì tó tẹ́tẹ́tẹ́tẹ́ tó rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ ẹ̀ àdó ní ẹ̀wọ́n yẹ kó pẹ́ tó wọ sídìí.
Pè mí lè fẹ́ gbé kọ́ Ọpẹ́yẹmí, ẹ jẹ́ kọ́pẹ́yẹmí. Ọpẹ́yẹmí, ẹ pé video call, video call ní kẹ́ pé, ẹ má lo audio. Video, video call, video call, video. Ọ ti pé video, video tẹ́lẹ̀ gbàtà àpìkẹ́ lọ́tún lo audio. Ọpẹ́yẹmí, we are waiting for your call. Good. No, this is still audio. Àní video call ní kẹ́ pé. Ọpẹ́yẹmí, call with video call. Let me text him. Ṣẹ́rọ̀rọ̀ tó wà lẹ̀, ó máa gùn gan. Àwọn ọmọ ilé-ìfẹ́ ti fi message. Ọpẹ́yẹmí, you have a lot of answer, question to answer o, because àwọn èèyàn ti dá message bò mí, and I will make sure I go through their message one by one and I will ask you all these questions that were sent to me. I will ask you now. Let me pick his call. Ó tún ti cut, ó tún ti cut, ó tún ti cut. Okay, Ọpẹ́yẹmí ti lè padà. Ẹ̀yin tẹ́ bá dá Ọpẹ́yẹmí mọ̀ tẹ́ ń wò wá, mo fẹ́ rí ní comment section. I'm going to show his face. You people will be watching him. So ẹ̀yin tẹ́ bá mọ̀ Ọpẹ́yẹmí, is this Ọpẹ́yẹmí? Please, I want people to confirm this for me. Please confirm it in comment section. This is live and direct video call with Ọpẹ́yẹmí number one consumer. I can see he's the one. Yeah. Ẹ jẹ́ kí n send the link sí Ọpẹ́yẹmí, ká gbé Ọpẹ́yẹmí wọlé. Èní lè ní jẹ́ actually àti lo 2 hours, but ẹ má jà fọ́. Hello, network mi ò dá. Hello, reconnecting. Network mi ò dá. Okay, ó ti Connect.
Hello?
Hello.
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 Hello, hello.
Mo ti send the link sí yẹn, click lé lórí, ó máa gbé yín wá sí
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ẹ ti rí face mi bẹ́yẹn àbí? Mo ti sọ face mi, ẹ ti rí. Ẹ bá fẹ́ pè bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa sọ̀rọ̀ ní WhatsApp bọ̀ báyìí. Mo ti sọ face mi, ẹ ti rí. Àwọn tó bá ti rí face mi ti dá mi mọ̀ bẹ́yẹn.
Ọpẹ́yẹmí.
Ẹ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n máa jẹ́ ká jọ máa, Ọpẹ́yẹmí náà tó bá ń sọ̀rọ̀ báyìí. Mo ti sọ face mi fún yẹn, ti rí bẹ́yẹn.
Ọpẹ́yẹmí, calm down. Ṣé mo reason tí mi ò ṣe lè ní ká máa sọ̀rọ̀ báyìí? Ṣé mo pé wọ́n fa ẹni sùúrù, wọ́n fa allegation, ẹni sùúrù, ẹni sùúrù, wọ́n fa allegation kan yín ni, and this is the wọ́n fi allegation kan yín, ẹ̀dẹ̀ ní pé kò rí bẹ́ẹ̀, and this is the one phone tí mo ń lò fún calling show program yìí, and ẹlòmíì lè fẹ́ pé wọlé, wọ́n ní nǹkan tó fẹ́ sọ fún yín àbí tó fẹ́ bí Yín
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Allegation tó fi kàn mí lórí ọ̀rọ̀ Yorùbá Nation kò kàn mí.
Ẹ tó you let me tell you one thing, Ọpẹ́yẹmí, just calm down. Ìkọ́ tèmi náà sọ nípa ìsìn bí o sọ ọ̀rọ̀ nípa Yorùbá Nation. I know where you are going. Mo mọ bí tẹ́ ń lọ, mo mọ bí tẹ́ ti bọ̀. Ọpẹ́yẹmí, mo mọ bí tẹ́ ń lọ, mo mọ bí tẹ́ ti bọ̀. Mo mọ tẹ́ fẹ́ sọ, mo mọ tó wà lóyún. So èmi kò sọ nípa Yorùbá Nation, but for you to come here láti wá defend Ológùdù, òun ló bí ọ̀rọ̀ Yorùbá Nation.
Allegation ilé fi kàn mí.
And let me tell you one thing, ìgbà tẹ́ mọ̀ wípé ẹ fẹ́ defend.
Ọpẹ́yẹmí o, ẹyẹ ni o, ayé ìṣèkéde kan ni o.
Ọpẹ́yẹmí, ẹ farabalẹ̀, a lè jọ máa gbó. Ṣé ti gbọ́? Ẹ calm down. Abẹ́tẹ̀ tèmi lèmi náà wà yìí, bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe bí ọba alábẹ́tẹ̀ yìí. This is my own abẹ́tẹ̀ and you have to follow my rules and regulations. If you know you want to talk, you want to free yourself on my platform, you will calm down. Mi ò gbọ́dọ̀ Yorùbá Nation wá síbí báyìí. Ọ̀rọ̀ Yorùbá Nation kọ́ ni mo gbé dání ní ìkórìtà yìí. Ọ̀rọ̀ Odùduwà, ilẹ̀ Ifẹ̀ ni mo gbé dání báyìí. Àwọn tó bí ọ̀rọ̀ tí mo fi flashback, tí mo fi ju question yẹn sí yín, you cause it because you want to clear yourself. You were defending Ológùdù and you want me to let go. So you just want to come to a platform then you want to defend Ológùdù, kí ni ẹ̀gbọ́n pé ẹ̀yẹ èèyàn Ológùdù wọ́n ní kì í ṣe criminal. He's a criminal, he's a terrorist. I repeat, criminal ni terrorist ni, because ẹni tí ò bá ṣe rí mi ò ní mọ̀. Mo sì máa gbé bọ̀ yín padà tẹ́ bá ti pè wọlé, but I just want you to listen to me and calm yourself. Ẹ fi mi ẹ̀dọ̀, ẹ calm down. Ẹ̀yin lẹ wá defend Ológùdù ni mo ṣe mention your Yorùbá Nation. Tí ẹ bá defend Ológùdù, mi ní mention Yorùbá Nation. So if you don't want me to talk about it, you will not come here and defend anybody. Defend yourself, clear your name if truly you are innocent.
Clear your name. The whole world is watching us. Ṣe mọ iye platform tí mo ti stream program yìí? Mo ń stream program yìí lórí platform mẹ́fà. That is why tí mo máa sọ wípé ẹ lè bring gbogbo page mi down. If you think you can bring my page down, gbogbo ẹ̀yin tẹ́ ẹgbẹ́ má bínú, let me talk to Ọpẹ́yẹmí so that tí Ọpẹ́yẹmí bá pè wọlé padà, wọ́n á lè fi ara balẹ̀ sọ tó bá fẹ́ sọ kí gbogbo ayé gbọ́. Ẹ̀yin lẹ defend Ológùdù wípé kò ṣe ayé, kò ṣe yẹ, kò ṣe kinní kan. Èmi dẹ̀ sọ fún yín pé terrorist lológùdù, nítorí pé kí ló ti jùkò sórí òrùlé mi rí. This is not the first time tí mo máa ṣe ṣọ́ọ̀fù Ológùdù. Mo ti wà lórí case Ológùdù láti gbà wọ́n ọmọ Saheed ọmọ Bọ̀tá pẹ̀lú tó ṣe tí video evidence wà. Tẹ bá fẹ́ kí n tún gbé fídíò yẹn wá sí, màá tún gbé wá, ó wà available. So mo ti wà lórí ẹ̀ tipẹ́. Ẹ̀dẹ̀ ní ìfẹ́ ẹ̀dẹ̀ mo lè jẹ́ kó yẹ wípé ẹ̀ lè defend ẹ̀ lórí ọ̀rọ̀ ti tèmi lọ́dọ̀ ti tèmi, because ó ti ṣe fún wa ní 2023 káwá ṣe rally nílé Ifẹ̀. So ohun tó bá yẹ, he has nothing to do with Yorùbá nation. He has nothing to do with Sunday Igboho. At this point of time, I don't know Sunday Igboho. I don't even know Yorùbá nation. I know Odùduwà nation. Odùduwà ni mo dúró fún, ilẹ̀ Ifẹ̀ ni mo dúró fún, kó má bàjẹ́. Àwọn tẹ̀ ń fìyà jẹ, tẹ̀ stop àti máa fìyà jẹ àwọn èèyàn. That is why I'm here. So please calm down. Tí bá ti padà gbé kọ́ yìí. And the reason why I'm trying to send this link to you, mo mọ̀ pé kì í ṣe ẹ̀yin nìkan lẹ̀ wá bí tẹ wà yẹn. Kì í ṣe ẹ̀yin nìkan. Wọ́n ti sọ fún yín pé má gbórí wọlé síbẹ̀, má ṣe whatever whatever, wọ́n sọ wọ́n sọ kò kọ́ mi. But let me tell you one thing, I'm using one phone. And a lot of people are ready to question you since you claim you are innocent. A lot of people wà tó fẹ́ question yín, tí wọ́n ní àwọn ìbéèrè tó fẹ́ sọ. According to you, ẹlẹ́ni tí sábà fẹ́ bèrè ká máa béèrè. You are ready to talk. You are not àyè, you are not òjá onílé gba títí ẹ̀ fíbó títí ẹ̀. You are not this, you are not that. So a lot of people ló fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín and you have to answer them. And I'm using one phone for this live program. So the only tí ta lè ṣe wípé bí mo ṣe send link sí, ẹ accept ẹ, ẹ wà lójú screen. Táwọn tó bá lè fẹ́ pé wọlé máa question yín, máa question yín. Tó bá jọ mọ́ ká clear name yín bí, I will clear your name. Èmi máa sọ kíní kan wípé if you know you are innocent, come outside. I, Lady K, òyìnbó tó ṣe pencil ló ṣe rè sá, I will clear your name. But without that, people cannot be calling me, calling your name. Did I know you from the beginning of this case? I don't know you. I don't know your name. I only face Ologudu and people started calling in, bringing up your name. And what is the other guy's name too? Kí ni ìyẹn náà tún lòun jẹ́? Olóyè ọ̀dọ́. Do you know how many people tí àwọn èèyàn ti mention lórí case yìí, which I don't know any one of you guys? Even the day they send your picture to me, the day we start your own case, I have to show it to the whole world pé ẹ̀yin èèyàn, ẹ gbọ́, ṣẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ ni, because I don't know you. I'm not afraid of anybody. Dágbádá ṣọ́kọ̀ wà lórí mi. Tó bá ṣe sọ́dọ̀ mi, màá sọ wípé yes, ó ṣe sí mi, màá dẹ̀ dúró tì. Tó bá dẹ̀ ṣe sáwọn èèyàn táwọn èèyàn ní evidence lọ́wọ́, màá dúró tì wọ́n with their evidence. Mo béèrè, mo ní I want three people to call in. Àwọn èèyàn make complaint nípa Ọpẹ́yẹmí number one, Ọpẹ́yẹmí number one. Wọ́n keep on calling in first comment section. Ẹ̀yin tẹ́ bá tó jẹ́ bẹ́ẹ̀, wọ́n tún send picture sí mi. Ẹ jọ ṣọ́ọ̀mù ní gbogbo ẹ̀yin tẹ́ pé I will pick your call one by one. I will pick your call. Èyí lẹ́ni jẹ́ tá a bá lo 5 hours níbàyí, kò sí tó fi ṣe yàn. Mo lè sọ, mo ní ṣọ́kàn ẹnì kíní pé ó ní láti sọ Ọpẹ́yẹmí àgbàwo tó fa sẹ́mọ mi. I will not forget that statement ẹni ẹ make that very day. Àgbàwo tó fi asẹ́mọ sí. Yes, bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ statement yẹn nìyẹn. Second person pè wọlé from UK, I remember very well. Ẹlòmíràn tún pè wọlé, mo lókè ajẹ́pẹ́ ní táwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú, because èmi ò mọ̀. I only know Ológùdù. Ológùdù dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yẹ. I stand on it. Petition tẹ bá fẹ́ kọ, ẹ lọ kọ́. Ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yẹ. Ìkà ní gbogbo yín ní Nàìjíríà ni. Nígbà tó sẹ́yìn olórí ọ̀dọ́ náà, mo ní mi ò mọ̀, mi ò gbé case ẹ̀ wá, and people started bringing the case up. Wọ́n bẹ̀rẹ̀ sí ṣoríṣiríṣi, and I also post the picture. Mo ní ẹjọ́, ṣẹ́ni tó jẹ́ olórí ọ̀dọ́ nìyí, kó tó di wípé a máa sọ̀rọ̀ ẹni yóò tí ò bá ti ṣe ẹni ni kí n tètè gúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì bí mo ṣe sọ program jọ yẹn nìyẹn. Èmi ò ṣe àṣẹmálù o. Tí gbogbo yín bá jòyè àṣẹmálù nílùú Nàìjíríà yẹn, tí bá ṣẹ̀ wá bá mi wí, tí bá ṣẹ̀ wá bá mi wí, tí bá ṣẹ̀ wọ́n lè bá mi wí. Mo ní tó bá ti jẹ́ pé kì í ṣe olórí ọ̀dọ́ ni o àtọ̀pẹ́yẹmí, kí n tètè gúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì, kí n tètè bẹ̀ wọ́n pẹ̀gbẹ́, má bínú o, àdàmọ̀pọ̀ má sì ni. And a lot of people call in. Wọ́n ní bẹ̀rẹ̀ sí narrate story olórí ọ̀dọ́ àti Ọpẹ́yẹmí, you yourself. So what else are you telling me? Calm down if you want to clear your name in this mess.
Òun lẹ ti gbọ́ tí Lady K wí yìí. Ó sì sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló pe Ọpẹ́yẹmí sórí ètò rẹ̀. Òun àtọpẹ́yẹmí sì jọ sọ̀rọ̀, àti pẹ̀lú pé wọ́n máa sọ̀rọ̀ ọ̀hún, ṣùgbọ́n ṣá o, wọn rẹ́nu ọ̀rọ̀ ọ̀hún fi jóná, nítorí pé n tán sọ fún Ọpẹ́yẹmí ṣe Ọpẹ́yẹmí níbẹ̀ kọ́. Ó lóun kọ́ lòun ṣiṣẹ́ fún Ológùdù, olékùrọ́ lòun tà, bàbá tó ń pẹ̀lú ó sì nílẹ̀ nílé Ifẹ̀. Ọpẹ́yẹmí máa ṣàlàyé ara rẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó sọ tójú ẹ̀ tó nípa tiẹ̀. Tọ́ bó bá jẹ́ pé àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, abẹ́ tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀, à ń bẹ̀ yín ni o, ẹ jọ̀ọ́, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀. Ẹ má gbàgbé láti tẹ aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ó máa rán yín létí ní ìgbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já bá yín dọ̀rẹ́, kẹ́yìn náà ó sì bá wa dọ̀rẹ́. Kò wá ní jù bẹ́ẹ̀ lọ táàrí lábalábí tá a wà yìí. Láṣẹ Òdùmarè, a ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni o. Ẹ já ṣe àìtò ọ̀hún, ẹ já pín délé, ẹ jẹ́ kọ́mọdé ọmọ, ẹ jẹ́ kágbàlagbà ó mọ̀, torí etí tó bá gbà lọ, ó yẹ kétí òun ó gbà bọ̀. Tọ̀ búburú kan ò ní ṣe wá, kò ní ṣe yín o. Ire lónìí o, ire kàbìtì.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.